Ó yẹ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi, please. Ẹ já sọ̀rọ̀ nípa MC Olúọmọ àti Wùnmí. Ẹ tẹ́ bá ti ń wọlé, ẹ máa bá wa tẹ̀tọ́ lọ́fà láìpọ̀, tẹ́ bá wa tẹ̀tọ́ ń pọ̀ bẹ́ẹ̀ báyìí kí n játọ́ lẹ́nu jàre. Ẹ jọ̀ọ́, ẹ já sọ̀rọ̀ nípa Ṣẹ́gun Ògúngbè, Wùnmí. Àbẹ́yìn ọkùnrin, àbára ń ta yín ni? Ṣé ara ń ta ẹ̀yin ọkùnrin ni? Ẹ já sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀. Most of you, ẹ̀yin ọkùnrin yìí, ẹ̀yin lẹ ń ba ayé jẹ́, ẹ̀yin lẹ ń tú gbogbo ẹ̀ lójú, ẹ̀yin lẹ ń fọ́ gbogbo ẹ̀ lójú. Wọ́n ló fẹ́ ìyàwó kan, kò rówó gẹ̀rí o, ó tún lọ fẹ́ kejì. Ó fẹ́ ìyàwó kan, kò rówó gẹ̀rí o, ó tún lọ fẹ́ kejì. Ẹ Àtinúkẹ́, ìyàwó Ṣẹ́gun Ògúngbè, nígbà tí Ṣẹ́gun mú Wùnmí dé, a máa rẹ́rìn ni. Kò nídìí kó lọlé babaláwo, ọ̀rẹ́ ò gbẹ́bọ, kò gbé tutù, kódà kò gbóníṣègùn. Ẹ káàbọ̀ padà yín tẹ ẹ bá mi tẹ lẹ́fà láìpẹ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi invite friends and family. Ẹ pé àkọ́kọ́ flag wa lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ káwọn èèyàn kọ́ ọgbọ́n níbi ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ jẹ́ káwọn èèyàn kọ́ ọgbọ́n. Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ sí táwọn èèyàn míì ti sọ o. For those people tí wọ́n ń bú Wùnmí, àwọn Wùnmí, ọ̀rọ̀ kì í ṣe lórí wọn, tí wọ́n ń bú Wùnmí, ìyàwó Ṣẹ́gun Ògúngbè, wípé ọkọ ẹ̀ wá party, ó sọ pé ẹ̀dí baby sitter, ọkọ kọ́mọ dání, àwọn MC Olúọmọ ń jó, àwọn MC Olúọmọ ń ṣe gbá, wọ́n ń ṣàwò. Ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Èèrà gbégi tó jù ní Ṣẹ́gun Ògúngbè. Ẹ wò ìyàwó, ẹ wo first wife Ṣẹ́gun, ṣe mọ̀ pé ó ní tíátà lòun náà tẹ́tẹ́lẹ̀. Àwọn obìnrin kan wà tó yẹ pé tọkọ wọn bá fẹ́ yàwó mi, wọn ò ní ìdàtí lọlé olóògùn. Wọ́n fọwọ́ lẹ́rán ni, because wọ́n mọ̀ pé ẹ̀mí ọkọ àwọn ò gbé, kò kí ń ṣògùn. Most of us àti sọkọ wa di ọkọ di ọlọ́run wa. Ọkọ mi nífẹ̀ẹ́ kó bínú, we will do everything to play. Tó bá wùn ẹ̀, kó yọ ojú ẹ̀ fún ọkọ ẹ̀, ìyẹn ò ní kó má fẹ́ yàwó mi. Kò sí bá lè ṣe fún ọkọ wa, kò ní ní kó má fẹ́ ìyàwó mi. Wọ́n á fẹ́ ìyàwó mi, ṣùgbọ́n ìwà tí wọ́n ti ń wù nínú ilé yẹn, òun ló máa sọ wí bóyá ìyàwó yẹn á bá wọn kalẹ̀. Some men do go out, you don't even know how they feel. They go outside láì fowó ọbẹ̀ sílẹ̀. Ọkùnrin mi ò ní fún ìyàwó ẹ̀ ní owó ọbẹ̀. Ọkùnrin mi ò mọ bí wọ́n ṣe ń fi owó oúnjẹ sílẹ̀. Ọkùnrin mi ò mọ bí wọ́n ṣe pé, "Ah, ìyàwó mi, mo appreciate ẹ o, jẹ́ n ra pátá fún ẹ o, jẹ́ n ra kọ́mú fún ẹ o." Ọkùnrin mi ò mọ̀. And you will see that kind of man á ní happy home. Ẹ máa dé dáadáa o. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn á tún wá ní happy home. Ìyàwó ọmọ bó ṣe ń béèrè owó ọbẹ̀ ni. Irú èmi sì, èmi ò lè mi dá o, ṣùgbọ́n tọkọ mi bá fẹ́ fẹ́yàwó mi dá bí máa fọwọ́ lẹ́rán ní tí máa máa wò. Torí there are some obìnrin tí wọ́n ti gọ̀ fún ọkọ. Lẹ́yìn Ọlọ́run wọn tí wọ́n ń sìn, ọkọ wọn ni next Ọlọ́run. Mo máa ń sọ báyìí, mo máa ń sọ wípé o ò lè wá pè mí wípé ọkọ mi ń báyàn sùn níbẹ̀ yẹn. Ọ̀gá, ó ṣàwàdà ní o. To me, mo rí pé ó enjoy life ẹ̀ ni. Yìí tó bá ṣe tó ń ta, á padà wá gbé tó kù wá bá mi ńlé. Torí tí mo bá lọ jà níbẹ̀ yẹn, tó bá fọ́ mi nígi lórí, tó bá pa mí, ẹnì yẹn alápadà gbé wọnú ilé, àbí kó tún fẹ́ mi. Tó bá gbé, tó bá padà wá fẹ́ yẹn wọlé, did you know he will still do the same thing tó ṣe fún èmi? Ó máa ṣe fún ẹnìyẹn náà. Ṣé ẹnìyẹn máa gbà? Dey play, dey play. Èmi wá pè mí pé ẹ ọkọ yín ń bá mi sùn, ìwọ ló ṣòfò ara, ó ṣòfò ara nì. Tẹ́mi bá fi lè gbá mọ́ra, ìwọ tó ń bá sùn yẹn, tó bá fẹ́ ẹ wọlé, my dear, ó ò ní lè gbà á. Ìsílà kò fọ́ ọkọ lórí àbí kò padà lọ. Tẹ́ bá rí Tinúkẹ́ Ògúngbè, ìyẹn ìyáálé Ṣẹ́gun Ògúngbè, ẹ pé middle class woman ni, very pretty lady. Ó lè má gentle lójú ní kọ́nà ọ̀kọ́ epo kan, gentle lójú ayé o, but kò ń ṣe ní gabigabi, kò kí ń ṣe alápẹpẹlúpẹ bẹ́ẹ̀ yẹn. So irú yẹn, ìgbà tó ń ṣe tíátà, ẹ pé àmọ́ dé àkànpé ọwọ́ kan àríkó act mọ́. Nígbà tí Wùnmí ti dé, àríkó act mọ́. Wọ́n bench ẹ̀, wọ́n ti bench Ronaldo, wọ́n ti bench sí Ronaldo ẹ̀. Ó Gbà, ó gbà kí wọ́n bench òun. Ṣé Ṣẹ́gun lè bench Wùnmí? Kò lè bench ẹ̀. There are some things tí ìyálé Wùnmí, kí ló pè, Àtinúkẹ́ Ògúngbè, there are many things tó máa ti fi bà Ṣẹ́gun jẹ́, tí Ṣẹ́gun fẹ́ máa play irú kan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú Wùnmí, ṣùgbọ́n tara Wùnmí ò ní lè gbà. Many people are saying, 10, 15 years, Wùnmí rí bákan. Tá a bá lówó lọ́wọ́, ìwà oníwà la máa wù. Just imagine ọkùnrin tí ò mówó ọbẹ̀ fi sílẹ̀ ńlé, and ọkọ̀ jáde, á jáde lọ, kò lówó ọbẹ̀ fi sílẹ̀, kò mọ́ ṣe ni, ìyàwó òdẹ̀ mọ́ béèrè lọ́wọ́ ẹ̀, kó wá lọ fẹ́ ìyàwó kan dé lẹ́nu tó jẹ́ pé demand ẹ̀ high. Ó fẹ́ gbowó pátá, ó fẹ́ gbowó kọ́mú, ó fẹ́ gbowó makeup, ó fẹ́ lọ party, ó fẹ́ ṣe this, ó fẹ́ ra wig 1 million, and you think they will last? Wọn ò lè last. Ẹ̀mí Ṣẹ́gun Ògúngbè, ẹ bẹ́ẹ̀ ká tanra wa, kò gbé. Wùnmí, the biggest woman in town ni. Ẹ̀yin náà rí ẹ̀yin tó wà wájú yẹn pé asakala mẹ́ǹgẹ̀ ni. Wàhálà gòdè. Ẹ ti ráyà Wùnmí, nǹkan yẹn ó ṣòro maintain. Àwọn polybag tí wọ́n máa fi kún tó wà wájú ẹ̀ yẹn, ó ṣòro maintain, and many ọkùnrin ló máa ranjú mọ́ ẹrù yẹn. Tí Wùnmí ò bá jẹ́ ẹni tó yẹ pé ó fẹ́ máa wọ aṣọ wọn wá ń kọbọ̀, bí yóò bá wù í ṣe wọ aṣọ wọn wá ń kọbọ̀ yìí, tí Wùnmí bá jẹ́ tó fẹ́ máa live big, bóyá fẹ́ live big yẹn, kò lè dúró dówó Ṣẹ́gun. Ó ti bímọ fún, ọmọ méjì ló bí fún. Many ìyálé oògùn kọ́, many ìyálé kò ní jẹ́ kí ọkọ ẹ̀ fẹ́ ìyàwó. Irú iṣẹ́ ìwé Àtinúkẹ́ Ògúngbè, I don't know, kí má ṣe dárúkọ Àtinúkẹ́. Many ìyálé wọn ò ní gbà kí ìyàwó kejì dúró pẹ̀lú ọkọ wọn. Ògún ni mo búra fún yín, because they will allow their husband, they will satisfy their husband, they will do like me. Wọ́n tó wọ́n fẹ́ kọ mi, ó gbọ́dọ̀ wọ́n bá ṣe ń kúnlẹ̀. Èmi máa kúnlẹ̀ o. Èmi ò mọ́ láì dáa. Mi lè dúpẹ́ kí ọkọ mi sì ra ní ẹ káàárọ̀. No, mi mọ́ bí ṣe ga tó yìí ṣe máa fi kúnlẹ̀. Ẹ káàárọ̀ sà, ṣé alẹ́ jí, ṣé ti wẹ̀, ṣé ti jẹun, ṣé ti yàgbẹ́, ṣé ti tàn, ẹ káàárọ̀ kíní kan. Kó wọ́n lọ fẹ́ onígabígabì, kò ní kí n ṣoògùn sí wọn, torí irú yẹn sì, there are many things pé ó ti mọ́ lára tẹ́mi máa tó ti mọ́ lára. Àwa fẹ́ onígabígabì, àwa fẹ́ rùn mí dé. MC Olúọmọ, tó bá yẹ pé lóòótọ́ ló ń fẹ́ Wùnmí, kó gbé tán, kún mi gbé, owó wà ńlẹ̀, kúkú sì wà ńlẹ̀. MC, ẹgbẹ́ Wùnmí tán. Tó bá yẹ pé lóòótọ́ lẹ̀ ń fẹ́, ẹgbẹ́ tán. Ẹgbẹ́ Wùnmí tán lọ́wọ́ kan, máa gbé lọ. Ẹ fẹ́ tán lọ́wọ́ kan, ẹ má wulẹ̀, ẹ má yọ jẹ. Yíyọ jẹ ló máa ń fa wàhálà. Ẹ gbé tán. Tẹ́ ẹ bá ti lè dá gbé, tẹ́ ẹ bá ti lè dá gbé, because there are, ẹ̀yin lè wò bóyá owó lẹ lè fi fẹ́ Wùnmí, bóyá pé there are many things. Wùnmí ti bọ́ta o, olóhùn ò fẹ́ MC, wípé MC kàn ó kàn help òun ló kàn ṣoore ni, ó bá òun ó fund party òun, party ìyá òun, ó ṣe gbá, ó ṣàwọ. Okay, èmi ò ní sọ pé ẹ̀ ń dora yín, because I was not there bàtẹ́ ń bára yín sùn. Èmi ò ní sọ pé bóyá ẹ̀ ń fẹ́ra yín tó mi sí ń bẹ̀ bàtẹ́ ń bára yín sùn. Tẹ́ bá máa fẹ́, ẹgbẹ́ tán. Ṣẹ́gun Ògúngbè, ẹ lọ wá bí jòkó sí, ẹ lọ wá bí jòkó sí. Ẹrù yẹn pọ̀. Good afternoon, good evening. Ẹ má ẹ̀ka blame Ṣẹ́gun Ògúngbè. Ṣẹ́gun Ògúngbè lè rò pé òun lè handle Wùnmí. Wùnmí ló mọ tó rí nínú marriage yẹn. Ẹ̀ǹkọ́ méjì ò sí mọ́. Stop blaming MC. Kì í ṣe pé ilé Ṣẹ́gun òun ni Wùnmí wà tó ṣe party tara MC. Wọn ò jọ sí papọ̀, wọ́n ti kọra wọn lé. Àwọn méjì dẹ̀ lọ in peace, perfect peace. Wọn ò rojọ́ fẹ́ nìkan, ẹnìkan ò mẹni tó jẹ̀bi láàrin wọn. Ṣẹ́gun lọ sí party yẹn, kò yẹ kó lọ in the first place.
But Ṣẹ́gun, looking at him, you will know. Obìnrin ló wá sọ pé mo fẹ́ lọ ṣe àyè ọmọ mi. Ṣẹ́gun, ọkùnrin ló sọ pé Ṣẹ́gun still have the interest of Wunmi in him. But Wunmi wò pé dábàá jẹ wèrè lọ́mọ, a máa bí fún Wunmi dẹ̀ ló gbé alágbára tó ju Ṣẹ́gun lọ. Ṣẹ́gun Ògúngbè, má ṣe bẹ́ẹ̀ mọ́ ń jọ́ mi o. Kí lẹ wò wọkùnrin tó bá ti lajúlẹ̀, tíyàwó ẹ bá ti kókó ńlé ẹ̀, tó bá ti lè la ojú ẹ̀ lẹ̀, tí ìyàwó ẹ̀ bá fi kókó ńlé ẹ̀, má fẹ́ padà. Tó bá fi lè lo 6 months níta, ìjà tí wà tí ìyàwó ẹ̀ bá jà 6 months níta, tó o bá ti parí, tó bá ti rí parí, má fẹ́ ìyàwó yẹn padà. Torí láàrin 6 months yẹn, ó máa ti make many friends. Tó wá try títí títí, kó parí, kó parí, kó parí, tí ò bá ti parí láàrin oṣù 6, má fẹ́ ìyàwó yẹn padà. Ẹ̀yẹ o ti wá, ìyàwó mi ti lọ 5, 10 years, àwa parí ẹ̀. Ah ah, kò lè mọ̀, especially ìyàwó tó wá jẹ́ spere tójú ẹ̀ bá wà níta. Ṣẹ́gun, láti ìgbà tí wà tí Wùnmí ti kọra yín lẹ̀, ó fi clip de abẹ́ ẹ má yẹ kí sọ̀sọ́kùsọ. Ṣó fi clip de abẹ́? Ọ̀gbẹ́ni, if you have kọra yín lẹ̀ fún oṣù 6, ẹ jẹ́ kó ní kálukú lọ. Ìwọ ló mọ tó o ṣe láti ìgbà tẹ́ ti kọra yín sílẹ̀. Tí jeans lover, jeans lover amẹ̀bọ, ó ṣe amẹ̀bọ kú. Jeans lover tó ti sọ̀rọ̀ yẹn nísìn, Ọlọ́run mọ oṣù tó ti sọ wípé wọ́n fẹ́ kọra wọn. Nígbà tó kọra wọn náà, ó gbé nígbà yẹn. Mo ka comment, àwọn èèyàn ń bú jeans lover bí àjà kí ló kọ ọmọ yìí. Àwọn èèyàn ń bú nígbà yẹn. Aka ìgbà tó ti wá kọra wọn sílẹ̀, ó wá lóhun ṣòkú ìyá òun, ó wá lọ ṣe baby sitter ń bẹ̀. Kì í pọ̀ òun ti máa gbọ́ fínífíní pẹ̀lú òun àtàwọn MC yẹn, wà á ti máa gbọ́ fínífíní. Ilé tó ń gbé, kí ló tó lọ síbẹ̀ láti jọ ẹ̀kẹ́ parí ẹ̀ before coming to the party? Ó pé ìyálé náà tẹ̀lé ẹ wá, but ìyálé máa rí fídíò yẹn. Ìyálé yẹn ó máa rí fídíò yẹn. Ìyálé mọ̀ nǹkan àwọn kan tó ń ṣe. Àìmọye obìnrin níta, àìmọye obìnrin nínú ilé tó jẹ́ pé wọ́n máa ro àmàlà báyìí fún ọkọ wọn lọ́wọ́, ọkọ á dẹ̀ pè, "Hello, ìyá Wuyì, kí ló ń ṣe lọ́wọ́?" "Ẹ mò ń ro àmàlà ní, oúnjẹ yín náà ni mò ń rò lọ́wọ́. Mo wà ní kíṣìnì tán ni, mo ẹ̀jẹ̀ sẹ́bẹ̀ tán ni." Ìyá bàbá Wuyì á dẹ̀ sọ fún ìyá Wuyì pé, "Mi ò jàmọ́lá o, iyán ni mo fẹ́ jẹ, iyán ni kò rò fún, iyán ni kò gún fún mi, mi dẹ̀ jẹ iyán lọ́wọ́, odó ni kò fi gún." Á dẹ̀ sáré mámọ̀lá yẹn, á sáré de. Ṣe mo pàwọn obìnrin kan wà bẹ́ẹ̀, ó máa sáré dé àmọ̀là yẹn ni pẹ́pẹ́pẹ́pẹ́, ẹkọ mi lòun ò jẹ́ kíní kan. Á sáré dé àmọ̀là yẹn, á sáré lọ ra iṣu, kò sí iṣu nílé o, á sáré lọ ra iṣu pípípípípí, kó tó dé, á sáré ìdásódó, á máa gún gbẹgbẹgbẹgbẹgbẹ. Irú ọkùnrin yẹn á lọ fẹ́ yàwó mi. No, tell me, ṣé yẹn máa last ilé ẹ̀? Àwa lọ fẹ́ Wùmí dé. Ṣé n tó tiẹ̀ ń pè pé, "Ọ̀gbẹ́ni, báwo ni, kí la máa jẹ?" tó sọ fún ẹ pé, "Wò ó, mo ìsinmi o, mo mọ ẹ̀ṣẹ̀ jíǹsì ni o," ni wàá ní kó lọ gún iyán olódó fún ẹ. Àìmọye àwọn ọkọ wa tó yẹ pé ohun tó ń ní kò kí ń tẹ́ wọn lọ́rùn, àfi tí wọ́n bá kan àbùkù olóròǹbó. Tó bá wá kan àbùkù olóròǹbó yẹn dé, ẹ̀yin, I know more than five women. Ẹ má ní you know more than five women that you are not good. Don't say, you cannot say Wunmi is not good now. How will you say Wunmi is not good? You don't judge you don't judge marriage. O ò lè judge marriage. Obìnrin mi, ọkùnrin mi sìn, ìyáálé ilé ẹ̀, ẹ̀ẹ̀kan ló máa ṣe fún ẹ̀ẹ̀kan. Ọkùnrin mi ò kò ní agbára ju ẹ̀ẹ̀kan lọ. Ẹ̀ẹ̀kan yẹn, ìchíkì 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 ìchíkì, wá ti ṣe chíkì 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 láàrin 2-3 minutes, ó ti dàtọwọ́ ẹ̀ sílẹ̀. Á wá tún sọ pé òun ìyáálé máa ẹ sókè, ó ti sùn nìyẹn. Ìyáálé ò ní bàjá o. Irú ọkùnrin bẹ́ẹ̀ Á tún lọ mú ìyàwó mi níta. I am not referring to Ṣẹ́gun o, Ṣẹ́gun Ògúngbè o. Irú ọkùnrin bẹ́ẹ̀ á tún lọ mú ìyàwó mi níta, á tún lọ bàbá yẹn náà sùn. Tó bá wá mú ìyàwó mi dé, ìyàwó mi tó mú dé yẹn, tó dẹ̀ yẹ pé ìyẹn oní marathon ni. No, so ẹ má máa sọ pé ọkùnrin kan ṣe nǹkan. Ọkùnrin, obìnrin míì, torí owó kọ́ ló ṣe kọkọ ẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ọkùnrin tó pé 1 minute ló máa lò, 3 minutes ló, gbogbo capacity tó ní, tábàdà sọ́tún dàsọ́sì, kò ju 10 minutes lọ. Gbogbo agbára tó ní láyé ẹ̀, 10 minutes ní láti fi bá obìnrin sùn. Ó dẹ̀ lọ 5 minutes, 6 minutes lọ́dọ̀ ìyálé, ó ti dàálẹ̀. Á wá lọ fẹ́ oní marathon. Àwọn mẹ́ta ọ̀ka mi lẹ́nu. Yes, àwọn obìnrin kan wà tó pé tó bá dórí kẹta lọ́dọ̀ wọn, ó ẹ̀ṣẹ̀ ń gún wọn, ó ẹ̀ṣẹ̀ ń gún wọn lábẹ́rẹ́ díẹ̀díẹ̀ ni. Àkọ́kọ́ yẹn, ó dàbí ẹni pé kíyàn sáàbò oúnjẹ sórí tébù ni. Second round tó bá ṣe, wọ́n ẹ̀ṣẹ̀ ṣanwọ́ ni. Tó bá ń ṣe ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ẹ̀ṣẹ̀ ń tún oúnjẹ set lórí tébù ni. Ẹlẹ́ẹ̀kẹrin náà ẹ̀ṣẹ̀ nọwọ́. Oh, again, ọlọ́ba mi ṣe wọ́n pẹ́. Ẹlẹ́ẹ̀karùn-ún yẹn tó fẹ́ ṣe yẹn làwọn ẹ̀ṣẹ̀ wàá nọwọ́ pé wọ́n fẹ́ mú ẹran nínú, wọ́n fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bu àmàlà. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀ ojú 10 minutes lọ. Gbogbo capacity ẹ̀ tó ní lára, 10 minutes per hour lọ́rọ́ ẹ. Ẹ má rẹ́rìn, tá bá ti ń sọ̀rọ̀ aṣẹ́wó báyìí, mo máa rẹ́rìn. Ó wá lọ fẹ́ ìyàwó kejì dé, and you expect that ìyàwó kejì to tell you "Thank you, sir," after your 3 minutes Indomie? No, ìyálé ẹ̀ ló lè gbàrú ẹ̀. I am not talking about Ṣẹ́gun o. I am not talking about Ṣẹ́gun Ògúngbè náà o. Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ yẹn, mọ́ra yín o. Tó bá mú ìyàwó kejì dé, ló ṣe máa pé ìyálé mi ò ní jà. Tí ọkọ ẹ̀ bá mú ìyàwó kejì dé, kò ní jà. Ló sáwọ pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa o, ẹ káàbọ̀ sínú agbo ìgbàlà. Welcome, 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 ladies and gentlemen. Oh yeah, you are welcome to Nigeria. Ó wọ́n lọ mú àwọn German machine dé. Àwọn obìnrin kan sọ pé German machine ni wọ́n. Wàláì, wọ́n ready àti irun ẹ kí tiẹ̀ ta, tí wọ́n á jókòó tiẹ̀ lọ́rùn báyìí pé tó bá ló tirẹ̀, wọ́n á ní kò ná fẹ́lẹ́fẹ́lẹ́, káwọn máa rún ẹ fúnra ara wọn. Ẹ̀yin Yorùbá Wuyi fans, aṣẹ́wó ni yín. Ẹ like ìsọkúsọ gan, ẹ like nǹkan tó ń jẹ́ ìsọkúsọ. Wọ́n ti fi ṣẹ̀yìn fans mi tó yẹ pé tó bá pẹ́ yes o, ó ti ṣe bí ẹ̀mẹ́ta wá, mo fẹ́ tí fóònù mi kọ́ ìkànnì. Ó ti ṣe ẹ̀mẹ́ta wá ní mo fẹ́ sinmi, á ní kò ná fẹ́lẹ́fẹ́lẹ́, kò máa rún ẹ nìṣó. Olúwo máa rún ẹ, ìwọ ṣáà fẹ́lẹ́fẹ́lẹ́ kí máa rún ẹ nìṣó. Tádé rún ẹ, á rún ẹ neat. Ìwọ ní 10 minutes Indomie, 10 minutes yẹn, ó tún ní kinní nínú, ó tún ní ingredient ló fi lo 10 minutes. Ìyálé ò ní sọ̀rọ̀ tó bá mú ìyàwó mi dé. Tíyàwó ẹ̀ bá wá try ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, tó bá manage ọdún kẹrin, á máa yọwọ́ díẹ̀díẹ̀, á máa bèrè àwọn kan tó mọ̀ pé ò lè ṣe fún un. Tí ó bá fẹ́ jẹ̀bi ẹ̀, ẹ̀ kọra yín. Á lọ wá German machine tó lè tẹ́ dáadáa, tó lè run to her own taste. Yes, tó lè run dáadáa to her own taste, ẹni tó máa tẹ́ dáadáa. You can never tell. People are saying aṣẹ́wó ni Wùmí, ó lọ kọjú sí MC eré ní bóyá ẹgbẹ́ àwọn ọmọ ní tíátà yẹn, wọ́n pọ̀ tó máa ń tẹ̀lé MC. Ẹ mọ̀ bóyá gbùdúgbùdù lẹ́ MC olúwàwọ̀ àbáyé. Ẹ mọ̀ bóyá MC, bóyá atákéré ìyọ́dún ni. You never can tell yo. Hey. Bóyá owó nìkan kọ́ ni MC fi ń ṣe. You never can tell. Bóyá ata kéré, ata tó ìyọ́dún ni. Bóyá gbogbo ẹ̀ lẹ́mc ń lò. You never can tell. Dóò Wùnmí ti deny wípé wọn àti MC ò sí ní nǹkan kan. Ẹ dẹ̀ lè sọ pé wọ́n wà ní nǹkan kan because ẹ ká wọn mọ́. Wọ́n ló gbalé fún, bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, èmi ò mọ̀.
Ṣùgbọ́n ta ló sọ fún yín pé MC, ó dẹ̀ pé ìyàwó mẹ́ta sọ pé ó ní nílé? MC níyàwó mẹ́ta nílé. Ẹ dẹ̀ wo àwọn ọmọ ní tíátà yẹn tó jẹ́ pé everyday ó fẹ́ kinní kan, ó fẹ́ kinní. Báwo ló ṣe ń rún gbogbo wọn? Àwọn oní tíátà dẹ̀ la rí, àwọn míì tún wà ń ta tí òun tó ní tíátà. Báwo ló ṣe ń rún gbogbo wọn? Obìnrin nìkan kọ́ ló lo káyà máa ń ta o. Àwọn ọmọ títí wọ́n ti ta àwọn ló lo káyà. Obìnrin nìkan kọ́ ló lo káyà máa ń ta. Bóyá MC ní àwọn àgbárígbúdú. Ẹ máa rẹ́rìn, à ń sọ̀rọ̀ gidi, ẹ ní jẹ́ ká sọ̀rọ̀, ẹ máa rẹ́rìn torí pé nísọkúsọ ni, onígbọ̀kúgbọ̀ ni. Bóyá MC, bóyá àgbárí gbogbo ẹni tó dákó fún MC làwọn lọ bèrè lọ́wọ́ ẹ̀. Àbá ìyá àbọ̀ lọ́rọ́ lọ́ba àfọ̀rúkẹ́, ìyá yẹn dẹ̀ ṣàìsí. Ìyá ẹ̀ làbá lọ bí pé irú àgbákò ẹrù wo MC gbé sábẹ́? MC má bàyé jẹ́, MC má bàyé jẹ́, MC ti fọ́ ayé. Eléyìí ti kọjá ọ̀rọ̀ owó. Yìí tẹ́ MC ń ṣe yìí, ó ti kọjá owó. Kí ló dé? Ẹlòmíì, ọkùnrin mi, ó ní gbalangbọ̀nsà, ṣùgbọ́n kò mọ̀ ọ́ lò. Kó tóbi kọ́ níṣẹ́, kó tóbi òun kọ́ níṣẹ́. Ọkùnrin mi ní gbalangbọ̀nsà wá gbá. Yes, looking at irú alájà ìfẹ́ dárúkọ tí wọ́n ń dábàá wo àtàpàkọ́ ọkùnrin, ẹ máa mọ bí gbalagbọ̀nsà ẹ̀ ṣe tó. Yes, ó lè wà àtàpàkọ́ ọkùnrin kó rí gbalagbọ̀nsà ẹ̀ kó tẹ́ ẹ lọ́rùn. Tí ò bá mọ̀ ló nǹkan gèlè ọdún bí ká mọ̀ wé, ká mọ̀ wé ò mọ̀ bí kò dàbí pé kó yẹ ni. Ẹ wo Wùnmí bó ṣe rí gbàǹgbàlà yẹn. MC dẹ̀ ni o, MC ni o. MC àti Ṣẹ́gun náà, wọn ò ní stature, wọn ò jura wọn lọ. Àwọn star bí àwọn tó bá kéré náà, àwọn bàbá kékeré wọn, àwọn bàbá kékeré máa ń fẹ́ ìyá ńlá. Ẹ̀rí wẹ́wẹ́, ẹ̀rí wẹ́wẹ́, bàbá kékeré tó lọ fẹ́ ìyá ńlá ńlá. Àwọn tó bá kéré bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń like ìyá ńlá ńlá. Bóyá MC ń fẹ́ Wùnmí o, bóyá kò fẹ́ o, ṣùgbọ́n ẹnu ń kun MC. We need to ask MC, ṣé gbalagbóǹsà ló tóbi ni àbí the usage of gbalagbóǹsà? Ọkùnrin mímọ̀ èèyàn tẹ̀, ẹ gbàgbé pápẹ́ yẹn, ó tóbi kò tóbi. Ọkùnrin mi á tẹ̀, kò sí bó ṣe lè sínwín tó, ó máa tẹ̀ wá, ó máa tẹ̀ á kọ́kọ́ bomi rẹ́. Ọkùnrin mi máa bomi rẹ́, á sòkè ẹbí gàrí Ìjẹ̀bú, á wú jáde. Tó bá wú lójú ẹ̀, á wá fi àwọn ingredient sí ẹ̀, á wá wà ẹ̀ mu. Ìwọ gá mọ̀ pé èèyàn mú ẹ, tó máa mú ẹ ní mùkúmu ni o. Yes o, bóyá lílò lẹ́mc mọ̀ ọ́ lò, because ọ̀rọ̀ MC ti gbà fúnra sí báyìí. Ogún gbọ́ ọ̀rọ̀ MC, ó ti gba ìfúnra sí. Kò sí ẹ tó máa dárúkọ ẹ̀ tí wọ́n ní dárúkọ MC sí. Ọ̀rọ̀ MC ti gba ìfúnra sí. Ẹ máa rẹ́rìn, ẹ máa fi mí ṣe yẹ̀yẹ́. Bóyá ọ̀rọ̀ tí mo sọ, bóyá kò kí ń ṣòótọ́ ọ̀rọ̀ ni, ẹ̀yin ẹ máa rẹ́rìn. I can't stop laughing, I can't stop laughing. Ẹ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Bóyá ọ̀rọ̀ ni mò ń pa ni o, èmi ò mọ̀. Bóyá tẹ́ bá ti ń gẹ ọba mi gé bí ìmọ̀ o. Bóyá MC mọ̀ yàn án tẹ̀. Wọ́n ní àkímọ̀ ọ̀gùn mọ̀ tẹ̀ kí yín ewùrà má lọ mọ́. Ẹ̀bọ̀n tó bá mọ̀ ṣu ewùrà, wọ́n ní òkí mọ̀ ọ̀gùn mọ̀ tẹ̀ kí yín ewùrà má lọ mọ́. Àwọn máṣíìnì kan wà tó bá fi tẹ, tó bá fi smash iyán ewùrà, tó bá fi tẹ iṣu ewùrà, wàhálà kò ní sí ọmọ ẹyọ kan bẹ́ẹ̀. Bóyá bẹ́ẹ̀ irú ẹ̀ ní MC. Men, before you marry second wife, ṣé àṣírí ẹ̀ bò pẹ̀lú first wife ẹ? Bóyá irú ẹ̀ ní MC. Now you want Wunmi to stay there with 10 minutes. I am not supporting MC o. If you want me to give them another name, kí wọ́n máa pè, kí má pè Ṣẹ́gun Ògúngbè, kí má pè MC, kí wọ́n máa pè lórúkọ mi. Bóyá bẹ́ẹ̀ ni MC. Bóyá ẹ̀ẹ̀kan ló lọ ṣe show, bóyá lọ ṣe show kíní kan kíní kan. Bóyá MC lọ́dẹ̀ ẹ̀ pé àwọn tá à ń gbé pẹ̀lú MC, àwọn tó máa ń àfúlàpàpàpàpà, àwọn sàpùlàpàpà la máa rí pẹ̀lú àwọn MC wa. Ó yẹ pé MC fẹ́rù ẹrù ńlá, ẹrù tó bá ẹrù, ó yẹ kó láìkí ẹrù tó bá tóbi. Ó Pé MC like àwọn ẹrù tó bá tóbi, àwọn tá máa ń rí pẹ̀lú ẹ̀ pé ó fẹ́ kinní kan, ó fẹ́ kinní kan, àwọn afúlapapapàǹpà la máa ń rí. Wọ́n lè má ní body, wọ́n lè má ga, wọ́n lè ga, ṣùgbọ́n kán ní sabala bíǹbì. Yorùbá yóò ní sọkúsọ. Bóyá bẹ́ẹ̀ lẹ́mísí máa ń like. Bóyá Ṣẹ́gun Ògúngbè, bóyá 2 months in location, 5 months in location ló máa ń ṣe. Bóyá Wùnmí ò lè mára dúró. Stop blaming Wùnmí. In every relationship tíyàn bá wà, oníkálukú ló mọ nǹkan tó ń go through. Wọ́n kọra wọn sílẹ̀ ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀. Ṣẹ́gun ò bá Wùnmí jà, Wùnmí ò bá Ṣẹ́gun jà. Wọn wá sórí internet kọ́ wọ́n sọ pé ẹ kíní kan ló ṣe. You can never tell what Wunmi is going through in that marriage. Àwọn tó wọ́n sọ pé Ṣẹ́gun ó pè yálé ẹ̀ ní ọ̀yá òun pé she is my mother. Ṣẹ́gun lè pè yẹ́ ẹ̀ ní ìyá òun, because you can never tell what first wife of Ṣẹ́gun is going through. Àwọn ìyálé kan wà tó pé ọkọ wọn wọ́n sọ di ìyá, àwọn sọ ọkọ wọn di ọmọ wọn. Anything ṣe bí Abíọ́lá wọn tó bá fẹ́ fẹ́ ìyàwó kan, á sọ fún Simbi. Wọ́n ní Simbi bá Abíọ́lá approach obìnrin, wá fẹ́ ọkọ mi. There are some women that can do that. They will tell you, "Ah, báwo ni sisi mi ó máa fáyìn o, ṣó lè fẹ́ ọkọ mi?" "Ah, ọkọ yín báwo?" "No, ọkọ mi nìyẹn. Orí ẹ ó lè sọ pé òun like ẹ, ṣó lè fẹ́?" Á wá fẹ́ wọlé tán. No, ẹ má tí mi ṣàná kíyèsí oògùn fọdọ́sọ ẹ kíní kan. Àwa fẹ́yàwó yẹn wọlé tán. Àwa tún di bíi 5-6 years to come, àwa sọ fún ìyàwó kékeré pé kíní kan, Bílíkì, wo lady yẹn, mo dẹ̀ like, mo fẹ́ fẹ́. Ṣé ìyàwó yẹn wá gbà? You think that ìyàwó will gbà? He will not gbà. Ìyàwó yẹn ò ní gbà láéláé. Now tell me wetin I no know. You can never tell why always Wunmi, Wunmi. Ẹni tó kọ comment yẹn pé àyà ẹ̀bí àyà mi ẹ̀ ní yàgbẹ́ tó rọ̀. That person that write that comment wípé àyà Wùnmí dàbí àyà tèmi, ò ní ya ìgbẹ́ tó rọ̀. Ẹ ń wá ìjà, ẹ fẹ́ rí problem. Ẹ̀yin fans mi, ẹ fẹ́ rí problem. A máa sọ̀rọ̀ gidi, ẹ máa fàyà bú mi. Ṣe mọ̀ kó máa ń dùn yàn? Ẹ fàyà bú mi, ẹ fàyà bú mi, ó dùn mí, ẹ fàyà bú mi. Ẹ̀yin fans mi, ẹ tún fàyà bú mi, kò dá báyìí. Eh? You can never tell what Wunmi is going through in that man. Thank God wọn ò lura wọn pa, wọn ò para wọn. Tí téèyàn bá ti yà, tọkọ àti ọba ti kọra wọn, ẹ má yẹ ká máa dákun, ẹ má yẹ ká máa dákun. Thank you jàre. Ẹ̀hẹ́, àwọn kan tí ń gbèjà mi. Ẹ má yẹ ká máa dákun. Mo fọlọ́ ọba àbẹ̀yìn. Wùnmí ló mọ ohun tó rí tó fi kọ Ṣẹ́gun lẹ̀. Ṣẹ́gun ló mọ ohun tó rí tó fi kọ Wùnmí sílẹ̀. MC ló mọ ohun tó rí tó fi kówó lé party Wùnmí. Don't judge, don't judge. People are calling Wùnmí aṣẹ́wó, aṣẹ́wó. Ẹ̀yin máa pàwọn èèyàn láṣẹ́wó mọ́. Ẹ̀yin máa pè é. Èmi ṣe máa sọ fún ẹ̀yin tó bá jẹ́ olólùfẹ́ mi wípé don't let anybody tàn ẹ́, don't let anybody deceive you pé ẹ tó bá fẹ́ fẹ́ ọkọ, ẹ jẹ́ kó dalẹ̀ ìgbéyàwó. Ọjọ́ òkùnkùn lọ́kùnrin, ọjọ́ òkùnkùn lóbìnrin, ẹ make sure pé ẹ tọ́ra yín wò. Gàrí wọn ní ẹ good men kò ní jẹ oúnjẹ tó bá ṣì kalẹ̀. Bí táwọn èèyàn ti ń parọ́ fún yín nìyẹn o. They will tell you good men don't eat uncovered food, but good men eat eba. You see how they deceive you? Bí wọ́n ṣe tàn yín nìyẹn o. Wọ́n á ní ọkùnrin tó bá da kò kí ń jẹ oúnjẹ tí wọ́n ṣì kalẹ̀, but ọkùnrin tó dá ń jẹ gàrí, oúnjẹ àmàlà, gàrí ní sọ̀yọ́ onígàrí wọ́n máa sílẹ̀ ni. Good men á débẹ̀, á bù sẹ́nu wò ṣókan. Make sure you test what you want to buy. Good men don't eat uncovered food, but good men eat àmàlà. Tó yẹ pé èlùbọ́ yẹn wọ́n máa sílẹ̀ láàrin ọjà ni. I am not telling you pé kò rìn ní òhò, but test what you want to buy. Ẹ má ṣe ni pé ẹ kíní kan, mo kàn rí ẹ orí mi, àwa kọlura wa. No be so.
If na rírun, run yourself. If na gbígbọ́, ẹ gbọ́ra yín dáadáa, ẹ tẹra yín dáadáa, kẹ́ mọ̀ bó ṣe ń lọ. Ìyálé Ṣẹ́gun, apá ka, ẹsẹ̀ ka, ṣùgbọ́n Ṣẹ́gun wò wípé àwọn jẹ́ kóun tún upgrade ló ṣe fẹ́ Wùnmí. Upgrade ní Ṣẹ́gun fi ṣe ló ṣe fẹ́ Wùnmí. Wùnmí dẹ̀ wò pé upgrade yẹn kò lè bá òun lára mu, ó yàgò. Torí tá a bá wo kíní yẹn, ẹ rí ní pé ní party yẹn, Ṣẹ́gun ó sì fẹ́ máa ṣe bí ọkọ, ó lọ síbẹ̀, ó náwó. You never know bóyá Wùnmí try kí marriage yẹn lè stand, bóyá gbogbo ọ̀nà tó mọ̀ ló fi try kí marriage yẹn lè stand, ṣùgbọ́n tí marriage yẹn ò stand nítorí pé kò please ẹ̀ níbẹ̀ yẹn. Ẹ̀ rí ní party yẹn pé ọkọ ẹ̀ ó rí bí bàbá ọmọ, bàbá ọmọ mi ni ẹ́. Wàsíù Àyìndé, iṣẹ́ Wàsíù Àyìndé ní iṣẹ́ owó Wàsíù Àyìndé ní Wàsíù Àyìndé iṣẹ́. If you like, bú Wàsíù Àyìndé from today till tomorrow. Tó bá wù yẹn, bú Wàsíù Àyìndé láti ní the next year. Tó bá di ọ̀la, tí Ṣẹ́gun bá pe Wàsíù Àyìndé, Wàsíù Àyìndé máa lọ. Iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Tó bá di ọ̀la, tí Ṣẹ́gun bá pe Wàsíù Àyìndé, àwọn olórin àríjẹ ní màdàrú ni wọ́n. Wàsíù Àyìndé bá lọ́wọ́ àwọn bàbá bàbá àwọn bàbá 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 wọn, àwọn bàbá Kollington, bàbá Haruna Ìṣọ̀lá, bàbá owó Ekení, Barrister, ọwọ́ wọn náà ti bá. Àwọn bó ṣe máa continue títí láéláéláéláéláéláé nìyẹn, bó ṣe máa lọ nìyẹn. Iṣẹ́ owó tiẹ̀ ló ń ṣe. And highest bidder tó bá gbówó wá ní àwọn MC náà pé Wàsíù Àyìndé, àwọn MC ń jó. Ṣẹ́gun Ògúngbè ná ìwọ̀nba tó ní fún ìyàwó ẹ̀. Àwọn MC gbé bale jáde. Olórin we go for ẹ̀ tó bá gbé bale, àyàfi tó bá pé Ṣẹ́gun jẹ́ ọmọ ògbóró tó lẹ́nu ń bẹ̀. Àwọn kan máa yọ ságbó Wàsíù Àyìndé kan tó náwó, Wàsíù máa kì wọ́n, wọ́n máa gbọ́wọ́ kan tó náwó rárá, wọ́n á ti máa kì wọ́n. MC lè má ná kọ́bọ̀ ní party tí Wàsíù Àyìndé máa rí tó máa rẹ̀ kí. Ṣẹ́gun kì í ṣọmọ ògbóró, kò ń ṣọmọ ní tíátà, àwọn ọmọ ògbóró Abẹ́òkúta. Ṣẹ́gun kì í ṣọmọ ògbóró, kò lè bá àwọn MC yẹn forí gbárí. Wùnmí dẹ̀ ló mọ nítorí tó fi gbé àwọn MC wá sí party. Èmi máa ń sọ, tọkọ bá kọyàn, ọkọ lèèyàn máa fẹ́ o. Ṣùgbọ́n tí alágbára, ẹni tó mọ̀ pé yes, ó lẹ́nu ń bẹ̀ bíi 500, 500 ní mo fẹ́ sọ, bẹ́ẹ̀ £500 ní agbára tó ní. Tó bá jọ ń fẹ́ra yín, tó bá tọ́jọ́ bá wọ̀ mọ́, tó bá fẹ́ kọ́lẹ̀, má lọ fẹ́ ní tó ní agbára £300 o, tó ó máa ṣègùn ṣèkà ẹ̀. Tó bá pẹ́ ní tí ò lówó lọ́wọ́ ni Wùnmí lọ ń fẹ́ǹsì tán dé party. Ẹ wà wọn ní tíátà yẹn gan. Ọmọ ìyá mi ọ̀zù o, kí ni mo sọ fún ẹ? Ọ̀zù. Ẹ wà wọn ní tíátà yẹn, mọ́ọ̀sì wọn. Ẹ wà àǹtí Àbẹ̀ní, Àbẹ̀ní Ajagun, má pè lágbẹ̀ní Ajagun tá a máa ń pè wà táwọn kékeré, Madam Ṣájẹ́. Ẹ wo Madam Ṣájẹ́, mọ́ọ̀sì wọn ní Ṣẹ́gun Ògúngbè lónìí tíátà o. Ẹ wà wọn kíní, kí ló kọ àwọn tó máa pè ẹ̀bẹ̀ yẹn náà? Ẹni kí ló tẹni ọlá ni ẹ, ọmọ Ìjẹ̀bú yìí ti ń jẹ́ Dayọ̀ Amusa. Gbogbo wọn náà ń bá Ṣẹ́gun Ògúngbè pàdé ní rìhásà, ṣùgbọ́n nígbà yẹn wọ́n ṣẹ́ẹ̀kì Ṣẹ́gun, wọ́n jojú ẹ̀ tó wọ́n mọ̀ pé àwọn ò ní lọ lé lọ́fẹ̀ẹ́, àwọn á gbowó dání lọ sílé. You see, báwo ni ìyàwó first wife Ṣẹ́gun ṣe máa feel tó bá rí fídíò yẹn? Kí ló tí Ṣẹ́gun ń bọ̀ tí òun first wife ẹ̀ dání? Owó bóyá ìjà máa parí. Ìyàwó tó bá ti kọ́lẹ̀ láàrin 3, 4, 5, 6 months, má bá padà mọ́, especially ìyàwó tó ju ẹ̀ bá re, ìyàwó tó ju ẹ̀ bá re, tó bá ti lò 6 months nílé wọn, á ti ní new friends. Má bá ṣe padà mọ́, jẹ́ kó lọ nílùú ẹ̀, ìwọ náà lọ nílọ tiẹ̀, lọ nílọ tiẹ̀. Ó wá lọ gbọ́mọdé, Ṣẹ́gun wá gbọ́mọ dání, ó ń baby sit lójú agbo. You can see that Ṣẹ́gun still wants Wunmi, but Wunmi ó ti wo pé ó fọpọlọ ṣe ni. Dúró láyìí ẹ̀, dúró ní àyè ẹ̀. Ó yẹ lọ bí Ṣẹ́gun sí ẹni kó sọ fún wa pé kí ló fàjà, bóyá rírun ló fàjà tẹ̀mísí dẹ̀ ní pọ́nmọ́ burúkú lábẹ́.
Mi ò rí pọ́nrán MC rí o. Ẹ má wà fọlọ́pàá mú mi o. Ohun tí bá sọ ni ẹni mo sọ o. Bóyá pọ́nrán, bóyá rírún ló fa ìjà tí MC dẹ̀ ní pọ́nrán burúkú lọ́wọ́ tó tún mọ̀ ọ́ lò. No, MC dẹ̀ like àwọn aláyà gbẹ̀ngbẹ̀. Ó wá rí àyà tó yẹ pé MC tẹnu ẹ̀ ṣe rí yẹn gan-an. Ẹ mọ̀ bí MC like ọyàn mímu. Ọlọ́run, ó dùn mí pé platform mi kò kí n ṣe platform pé kí n máa fi sọ̀sọ́kùsọ̀, máa like máa sọ̀sọ́kùsọ̀ gan. Bóyá MC like ọyàn mímu, yes, tí Wùnmí dẹ̀ gbé ẹrù rèé. Bóyá Ṣẹ́gun ò like ká mu yàn, Wùnmí dẹ̀ like tó wọn bá máa fà á. Bóyá orí bẹ́ẹ̀, you can never tell. Bóyá ìyá ẹ pé tẹ bá wo àyà ìyáálé Ṣẹ́gun, ẹ pé kò yẹn ò pọ̀. Bóyá àwọn nǹkan tó bá kéré bẹ́ẹ̀ yẹn ni, bóyá nǹkan kékeré ní Ṣẹ́gun like àti máa fi ṣeré. Bóyá nǹkan tó bá kéré ló like àti máa fi ṣeré, kò like kó máa ṣe gbìngbìngbìngbìngbìngbìngbìn. Ẹ mọ̀ rate wà fi mú bọ́ọ̀lù oníke yàtọ̀ sí rate wà fi mú bọ́ọ̀lù fẹ́lẹ́lẹ̀. Àwọn bọ́ọ̀lù fẹ́lẹ́lẹ̀, steering Benz ó yàtọ̀ sí steering DAF. Ẹ máa rẹ́rìn báyìí máa wà tó bá wà nínú ká ẹ Benz ẹ, irú mọ́tò tó wà fún lọ́lọ́run sí ẹ, bóyá máa wa Benz, bóyá máa wa Highlander ẹ, bóyá máa ṣe lélẹ̀. Ṣùgbọ́n wọn tó bá wa DAF, bóyá máa ṣe nì, o gbọ́dọ̀ náwó tó wa DAF ni mọ́tò DAF tó máa DAF táwọn bàbá máa wà láyé àtijọ́, o gbọ́dọ̀ ná gbogbo apá ẹ̀ tán wa DAF ni. Bóyá Ṣẹ́gun ò lè wa DAF, ó kàn wọ́n pé Wùnmí ó máa da fún iṣẹ́. You don't never can tell. I'm not kidding you. Stop saying don't kill me. Yes. Ṣẹ́gun lè rí, ó lè rí Wùnmí ipò máa da. Ṣé rí most thing tẹ́yìn òyìn ò kí ń mọ̀ before you blame Wùnmí. Ṣẹ́gun, ọkùnrin mi tó bá fẹ́ fẹ́ ẹ. Ṣẹ́gun, I am not saying that is what happened, but I am saying it may be. Ṣẹ́gun lè rí Wùnmí pé tí n bá build ọmọdé yìí, ó máa mọ̀ act. Tó bá act, ó máa support career mi. Remember, Ṣẹ́gun is an actor. Pé àti ó máa ń lò ó, máa ó mọ̀ mọ̀ tá a ṣe irú èmi sì wọ́n ní kí wọ́n act sí bí wọ́n fẹ́ kí n act ọmọ ta, máa act it perfectly okay for you. Tó lè kí n act ìyá jẹ́jẹ́ náà, àwọn ọmọ tó ò lápọn, máa act ẹ̀bẹ̀ tí ò lápọn fún ẹ. Kí Ṣẹ́gun wá rí mi, kó jẹ́ wípé tọ́ọ̀tì ẹ̀ ní ẹ pé àtúmọ̀ máa fẹ́ Yorùbá wuyì yìí, á lè help mi. Ẹlòmíì like ẹlòmíì, mo ṣe ṣe Yorùbá nation yìí, mo ti ráyè ìmọ̀ èèyàn tó ti bá mi sọ̀rọ̀ pé ah, òun like mi jẹ́ máa ń ṣe, ah, I like you with your craze, I like you. Ohun tó fẹ́ fẹ́ mi fún nìyẹn. Tó bá wá fẹ́ mi pé you like me with my craze, bí mo ṣe ń ṣe o, kíní kan ló ṣe like mi, ó wá fẹ́ mi wọlé. Ok, a ti craze níta gbangba, àwa dórí bẹ́ẹ̀dì, ó wá ṣe báyìí. And you expect me kí n continue láti máa gbé ẹgbẹ́ ògùn ló máa yí ẹ lọ. You are watching me for the first time. God bless you, Idris Kudira, ẹ káàbọ̀ mà. Ẹ ní sori ibú, ẹ má bínú o, àwọn ọmọ yẹn fẹnu bò níbi bíi. No, you can make people say, "I like you, I want to be, can you marry me? Can you kíní kan?" Ẹlòmíràn náà ń like you, bẹ́ẹ̀ máa ń ṣe yẹn, I like you. Ó tó ń ṣe like mi nìyẹn. Okay, fine. Tí bá ti lọ́kàn sí, á ṣe gbogbo ọ̀nà, á tù mí lójú, á ṣe gbá, á ṣàwo pé kóun lè bá fẹ́ mi. Tó bá wá fẹ́ mi wọlé, bóyá oní tíátà ní adékiní, owó ń wọlé. Yes, owó ń wọlé. Okay, àwa dórí bed. I am not expecting pé wèrè tí ẹ̀yẹ kó wá ṣú ẹ̀ fún mi. Ó wá ṣe báyìí, ó ti rẹ̀ mí, dákun jẹ́ n sùn díẹ̀. Máa fún ẹ lépè, máa fún ẹ ní èpè. Ohun tí ó wà nífa pé ká kọra, ká lu ara fọ́ lórí, ká ṣera wa léṣe ní pé kó ní kálukú ló ń lu ẹ̀. We never can tell bóyá nǹkan tí Ṣẹ́gun fẹ́. For the first time again, ẹ máa àwọn first, ẹ bá mi kí àwọn fans wọn jẹ́ ń watch me for the first time. Ẹ bá mi kí wọn, Adéjù wọn, ẹ bá mi kí Adéjù wọn, ẹ bá mi kí wọn, ẹ bá mi kí ìyá mi kúdà àwọn tó watch me for the first time. Ẹ bá kọ́ síbẹ̀ kan bá welcome yín. See, you don't, I don't know. Ẹ má máa judge, ẹ má máa judge wedding, ẹ má máa judge relationship. Stop judging relationship. You never can tell ohun tí ẹnìkan fẹ́ ẹnìkan fún.
Mo lè rí ọkùnrin kan sígbà, this man is handsome, ó máa mo máa like ẹ o, àwa fẹ́ra wa. Okay, handsomeness ẹ ni mo rí tí mo fi fẹ́ ẹ. Àwa dórí bẹ́ẹ̀dì, àṣé gbogbo handsome ẹ, àṣé ojú àgbáyé ni handsomeness ẹ wọn. Ó handsome lórí bẹ́ẹ̀dì, wàhálà máa ṣẹlẹ̀ náà, pressure máa wà, gòbí máa ṣẹlẹ̀, ogun ẹ máa jogun Biafra lọ. You don't expect me to laugh with you. Ẹ̀yin first time, ẹ káàbọ̀. Adé Kazeem, ẹ káàbọ̀. Adékọ̀yà, ẹ káàbọ̀ sà. For the first time, evangelist, ẹ káàbọ̀ sà. Ẹ ṣé àwọn èèyàn tí bá mi kí, ẹ bá mi kí àwọn èèyàn tó ṣẹ̀ ń wọlé, ẹ bá mi kí wọn káàbọ̀. Ẹ má máa judge relationship. Many people tẹ́ ẹ̀ ń wò pé wọ́n ń gbádùn nínú relationship wọn, wọ́n lè má gbádùn nínú relationship wọn. Ẹlòmíì fẹ́ olówó, ẹni tó pé olówó ló fẹ́, kí ló gbé kúrò ńbẹ̀? Ṣólówó yẹn ń ṣe ohun tó fẹ́ fún un? Ṣólówó yẹn? Nǹkan táwọn obìnrin ò kí ń lè sọ síta, most àwọn obìnrin tá a máa ń tijú àti sọ síta, ó ní mò ń sọ fún yín yìí. Ọkùnrin mi ò ní súnmọ́ ìyàwó ilé ẹ̀ 1 month, 2 months, 3 months. Ìyàwó ilé ẹ̀ ò lè sọ fún pé, ẹ bàbá lágbájá, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi, kò lè sọ fún, kò dẹ̀ ní ṣe ṣìnà. Àwa rí bí ẹni pé normal thing ni pé ọkùnrin ò súnmọ́ ìyàwó ilé ẹ̀. Ó lè máa ṣe ṣìnà ta o, ìyẹn ọkùnrin yẹn o. Ọkùnrin ò súnmọ́ ìyàwó ẹ̀ 2-3 months, àwa rí pé normal thing ni. Àwa lọ mú obìnrin kan níta, àwa tún fẹ́ wọlé. Tó bá wá fẹ́ yẹn wọlé 2-3 months, kò ní súnmọ́ yẹn náà. You think that one will gbà? Ìyẹn ò ní gbà. Ayé àtijọ́ ni pàṣán ta fi nà yálé, ó wà lókè àjà fún yàwó, kò kí ń ṣayé ìsìn. Pàṣán ta bá fi nà yálé, orí ìyálé ló bá ìyálé wá ìyà. If any ìyálé allow them to use pàṣán to nà ẹ́, orí ẹ̀ ló bá ẹ wá ìyà. Tó bá bí nìkan bá fi pàṣán yẹn nà ìyàwó tó ń bọ̀, you are joking. The ìyàwó will enter. Tó bá pẹ́kọ̀ ó ti yọ pàṣán síta, ìyàwó máa ya ni, kò nígbà kan fi pàṣán olóṣì kan nà ń. The same thing happen to ẹ̀yin obìnrin náà. Ẹ má tó pé mo sọ̀rọ̀ àwọn ọkùnrin. Most of you, you are only outside. Ìyá àjọ nìyẹn, wàá lọ church látàárọ̀ Sunday dalẹ́ ni. Wednesday, woman kìíní, woman leader. Tuesday, ẹgbẹ́ ọmọ ẹ̀sìn. Thursday, olùṣọ́ àgùntàn. Bẹ́ẹ̀ lẹ́ ń lọ mọ́ṣáláṣí, ẹ ń lọ mọ́ṣáláṣí ni, àsàlátù ni, wàá máa gba àwẹ̀, àwẹ̀ orí burúkú tó wáyé wá gbà, wàá gba àwẹ̀ 24/7. Ìbínú yóò ní sínú. Á gba àwẹ̀ látàárọ̀ dalẹ́, tó bá tún di alẹ́, á tún tẹ́. Kí ló máa ń tẹ́? Ìtẹ́. Á lóun fẹ́ yan nọ́fìlà. Ọkọ ẹ̀ máa wá yí lọ, ọmọ wá yí bọ̀, ọkọ ẹ̀ máa wá wúkọ́. Ikọ́ tó kọ ẹ̀ ń wú yẹn kò wá sọ fún ẹ wípé ọkọ ẹ sọ fún ẹ pé nọ́fìlà òṣì tó yàn ó ti tó. Ọkọ lé ẹni, ọkọ òun nọ́fìlà lọ́wọ́, ọkọ ẹ̀ ń wúkọ́ lórí bẹ́ẹ̀dì. Àsàkáfùlà àsàkàfùlà yẹn ló máa ṣe é léṣe níbi tó wà yẹn. Kí ni mo sọ fún ẹ? Àsàkàfùlà tó ń pè yẹn, òun ló máa ṣe é léṣe. Tí ọkọ bá wá lọ mú ìyàwó mi, wà wá kéyìn sókè bí ẹran sísun, wà máa ké, wà ní wọ́n ti fi oògùn gbá ọkọ ẹ. Ó kírun, Ọlọ́run ò gbà. Òyàn nọ́fìlà, Ọlọ́run ò fọwọ́ sí. Ó ṣàṣàlátù Ọlọ́run. Tó bá yan nọ́fìlà lọ́wọ́, tí ọkọ ẹ bá ti ṣe, má wulẹ̀ pàtẹ́wọ́ olòṣì kan. Round up nọ́fìlà ẹ, round up nọ́fìlà ẹ, lọ sùn tí lẹ́gbẹ̀ẹ́, kó fi ọwọ́ pa bàbá lẹ́yìn. Bàbá nídìí ẹni kò wúkọ́ torí Ọlọ́run náà. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó tí wọ́n ka tó ka 1 million, tí ọkọ wa mú pílò kínní, ó yí mọ́ra, torí ẹ máa kéèyàn bínú sọ̀rọ̀, ẹ máa kéèyàn ní bínú, ṣùgbọ́n ẹ máa kéèyàn bínú. Ọkọ bàbá sílífà wa mú sí pílò, ó wá yí mọ́ra. Ìyá sílífà lòun yan nọ́fìlà. Tó bá bọ́ta, tó bá lọ, tẹ bá ní party bí Wùnmí ṣe ní party yẹn, tí ìyá ọkọ ẹ bá kú, tí ọkọ ẹ bá kó àwọn girlfriend wá síbẹ̀, má sun ẹkún olórí burúkú fún wa lórí íńtánẹ́ẹ̀tì, àfẹ́ gbọ́ ẹkún ẹ̀. Má sun ẹkún olòṣì fún wa, àfẹ́ gbọ́ ẹkún ẹ̀.
Tí o bá yan náà, kódà kó máa ṣe ìsọjí lọ́wọ́, má jẹ́ kẹ́nì kan tún ẹ̀ wípé màláìkà kan lọ. Irọ́ ni. Please, ọkọ ẹ̀ mí ní God ẹ nìyẹn. Tó bá yẹ bẹ́ẹ̀ ni pé kò pé bóyá súnmọ́ òun yẹn, má fi nǹkan ogun lẹ́yìn. Tó bá kọjú sí ẹ, fi gbá lẹ́nu, fi gbá ní ẹnu. Tó bá kọ̀yìn sí ẹ, fi nǹkan ogun lẹ́yìn, jẹ́ kó tán. Mo fọlọ́ bá bú ẹ, tí àdúrà yìí ò bá gbà, pa ajá fún mi, màá jẹ́. Àdúrà tó ń ṣe lọ́wọ́ yẹn, tí ò bá gbà, pa ajá fún mi, màá jẹ́. Tó bá ti ń ṣe lọ́wọ́, bá ṣeré dáadáa. Tó bá bọ́lẹ̀, fi ọkàn ẹ sọ fún Ọlọ́run tó believe. Muslim ní ẹ, Christian ní oníṣẹ́ṣe, ọkàn ẹ sọ fún Ọlọ́run bá tó believe pé Ọlọ́run wọ́n lápẹ́ oníkàṣe déédéé pẹ̀lú ọkọ wa, tó pé mi fẹ́ fi ẹ̀tọ́ ọkọ mi dùn ni mo ṣe já àdúrà tí mo ń ṣe. Ọlọ́mọṣà wọlá pé mo dùn ọkọ mi nínú, Ọlọ́run dùn mí nínú. Tí àdúrà tó gbà yẹn tí ò bá ṣẹ, pa ajá fún mi, máa jẹ. Most yín lẹ̀ mọ gàrí tíra. Most yín ní ẹ̀ mọ gàrí tíra, gàrí gbígbà àdúrà, ẹ̀ mọ ẹbọ gbígbà àdúrà, ẹbọ, àwọn ẹbọ kan wà nísàlẹ̀ gbígbà àdúrà. You don't allow your husband to be doing Jésù Kristi Ọlọ́run. Ẹ lọ church tí yín ta. Give your husband what he wants. Tọ́lọ́run fi lè support ẹ nìyẹn. Nǹkan tí Ọlọ́run ọba tó fi lè support ẹ òní mo ra já ẹ̀sìn yẹn. Tí ọkọ ẹ bá lọ síta, tílẹ̀ bá mọ́, ohun tó fẹ́ pour out yẹn tí ò rí pour out, because látàárọ̀ ṣúlẹ̀ ó gbàwẹ̀ ní o. Alẹ́ nọ́fìlà, mi ò ní má gbàwẹ̀, mi ò ní má yọ nọ́fìlà. Má jẹ́ kí ọkọ ẹ gbin lẹ́gbẹ̀ẹ́, má jẹ́ kó wúkọ́ òṣì kan lẹ́gbẹ̀ẹ́, kó yẹ bẹ́ẹ̀ ni pé ò rí. Alẹ́ tó fi yan nọ́fìlà yẹn, ó wá wúkọ́ títí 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 tí òfilẹ̀, ó tún wá di àárọ̀. Tí ọkọ ẹ bá bọ́ síta, tó bá pàdé àwọn ìyá ń dá, there are many women outside which you don't know. Àwọn obìnrin kan wà ń ta, wọn ready àti béèrè owó lọ́wọ́ ọkọ ẹ̀, wọn ready àti béèrè aṣọ. All what they want ni pé olùdámọ̀ràn, olùdámọ̀ràn tó máa bá sọ̀rọ̀. Wọ́n á ṣe oúnjẹ fọ́kọ ẹ̀, wọ́n á dáná. Most single mother tó ń wò yẹn, kì í ṣe gbogbo wọn lórí wọn burúkú ò ní ọkọ. Single mother mi, wọ́n mọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Ìwọ tó ń tẹ̀dílẹ̀ ọkọ àlọ́ látà, ẹ fún wa lówó kámú o, ẹ fún wa lówó pátá o, ẹnu ètí ìyọ̀nà bí e ayégere káńtàṣì e. Èyí Wàsíù Àyìndé ọlọ́run ẹ̀kọ́ tí kọrin tán, wọ́n kọrin kan, wọ́n ní obìnrin tó bá ṣiṣẹ́, àwọn ò lè fẹ́. Tí má jọkùnrin tó bá ṣiṣẹ́, mi ò lè fẹ́. Kí máa yẹ fẹ́ tó ó ṣínú ni. Mi ìfẹ́ wọn bóyá fáìn tó, tí má jẹ́ ọkùnrin, mi ì lè fẹ́ obìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́. Tó bá pọ́n ń ṣiṣẹ́, nǹkan kan ṣẹlẹ̀, ọ̀tọ̀ nìyẹn o. Ipe màá wá fẹ́, wàá wá jí láàárọ̀. No, don't ask me owó pátá, I don't want it. Go and work. Àwọn single mother kan wà àtà tó yẹ pé tó bá gbá ọkọ ẹ mú, tó bá gbá ọkọ ẹ mú, tí á yẹ. Àdúrà 99, àwẹ̀ 59, nọ́fìlà tó yàn yẹn, ọ̀dọ̀ gbogbo àlùbáríkà yẹn tó yẹ kí ọkọ ẹ tú sí ẹ lára, kínú ẹ dùn yẹn, á lọ tún fún àwọn single mother yẹn níta. Wọ́n á dẹ̀ please ọkọ ẹ̀, wọ́n á fún ní tó fẹ́. Single mother á fi ọjọ́ kan lẹ̀ fún ọkọ ẹ̀ pé lẹ́nìí ní èní, àmàlà ní pé ó kọ́kọ́ dé, máì tí ìwẹ̀, máì wẹ̀ rárá, kọ́kọ́ jẹ àmàlà, jẹ àmàlà kó yó, kó gbẹ̀gìrì àtẹwédú kó jẹ́. Tó bá ti yó, tó ti lókun nínú, wọ́n á filẹ̀ sórí orí dining table, wọ́n á máa massage ẹ̀ níbẹ̀, wọ́n á máa massage ẹ̀ níbẹ̀. Ní dining yẹn, á jẹ ìtọ́wò díẹ̀. Ó ti jàmọ̀lá o, á tún wá jẹ ẹni tó ṣàmọ̀lá yẹn, ìtọ́wò ló máa jẹ. Wọ́n jẹ ìtọ́wò díẹ̀ ní dining. Tó bá ti jẹ ìtọ́wò ní dining yẹn, wọ́n á wá lead ẹ̀ lọ sí bathroom. Ní bathroom yẹn ló ti máa lọ wẹ̀. Á wẹ̀. Tó bá yẹ pé àsìkò tútù ni, wọ́n á ní kó wẹ̀ hot bath. Tó bá yẹ pé àsìkò ooru ni, á bọ́ sínú omi. Tó bá lè dá ice omi, á mú, á wẹ̀, á wẹ̀ ice yẹn. Tó ti yé yín, tó bá ti ń wẹ̀ lọ́wọ́, àwọn náà máa bọ́ sí gbogbo pàlàpàlà díẹ̀ tí wò bá fọ yẹn, àwọn náà máa bọ́ kó ẹ̀fẹ́. Ẹ̀yin obìnrin, ẹ fi àyè lẹ̀ láti bí ọkọ yín wẹ̀ nínú bath. Tó bá jẹ́ ẹlẹ́sìn, fi aṣẹ́wó díẹ̀ kún ẹ̀sìn tó ń sìn lọ́dọ̀ ọkọ ẹ̀. Yes, it's not allowed láti lo ìjáàbù gorí bed.
It's not allowed. Ọlọ́run gan ò lè gbà á. Ó wà nílé pẹ̀lú àfa òdèjàbù mórí. Ṣé orí ẹ̀ ṣọfà float ni? Àfa wà nínú ilé, ìwọ wà nílé pẹ̀lú àfa. Kí ló ìwọ tó jẹ́ ìyà mi fẹ́ gbọ́ àwọn àfa mi fẹ́ káwọn àfa máa ẹ̀yin àfa tẹ bá wà mí bíi àdó, ẹ má bínú, tẹ bá dẹ̀ bínú, ẹ̀yin lẹ mọ̀. Mi ìmọ̀ kan tó mú ẹlẹ́hàá tó lè sí inú bọ́ọ̀sì ẹ̀ tí wọ́n ní spag ń bẹ̀. You suppose as ìyàwó tó lẹ́sìn, kí má dà ọkọ ẹlẹ́hà, ìyàwó tó lẹ́sìn, ìyá àjọ ni ẹ́, ìyàwó ẹlẹ́sìn ni ẹ́, you must have àwọn àgbákò kọ́mù kan wà, àwọn àgbákò bra kan wà tó yẹ pé ṣọ́kọ ẹ̀ tó ń ṣeré ni, tó yẹ pé wàá lè máa wọ ẹni ẹ̀sìn tó bá ń kó o sì fi olóṣó díẹ̀ kínkínní báyìí, olóṣó kínkínní báyìí máa fi kún fún ọkọ ẹ, because you want your husband to trust you wípé ọmọ dáadáa. Tí n bá jọkùnrin, tí n bá mi tí fẹ́yàwó wọlé, mo wá ní ẹ ní girlfriend. Yes, I want to marry a decent girl. I want a beautiful girl tó wà decent. Èmi lè lọ sóko tèmi kí n lọ mú decent wá. Àwa ń ṣeré because you are decent, you are holy, holy, holy. Ó wá ṣùkú ẹni báyìí, o ò lè fún mi ní style. Ọ̀gbẹ́ni, mo fẹ́ jẹ́ lásán ló máa lọ, mi nífẹ̀ẹ́. Ẹ má bínú, ṣé ẹ bínú sí mi ni? Àyín fàtí, ẹ má bínú, ẹ má bínú. Tí má jọkùnrin ni mo sọ, tí má if mi ṣe jóbìnrin ká ní mi tí marry, mo ń fẹ́ fẹ́ra wa, boy and girl, àbí rí à ń cut níta. So because you are, èmi ò tẹ̀lé fẹ́ ẹni tó bá, èmi ò lè fẹ́ ẹni tó bá holy. You dare not come to me and they say you are religious. Mama wò pé ṣé nǹkan máa ṣe ẹ, ṣé mo jẹ́ tó lè fẹ́ lójú ẹ ni? But you, obìnrin ni ẹ, ó wá lọ́dọ̀ boyfriend ẹ, ẹ wá ń ṣeré, ó wá ṣe báyìí. Àbí wọ́n ń rún ẹ lọ́wọ́ oúnjẹ chewing gum sórí ẹ ò pè ní. Tí bá jẹ́ ọkùnrin, mi ò ní fẹ́ ẹ. Ìjọ tí n bá kàn nídìí pé mo nídìí bóyá tọ́mtọ́m, mo fẹ́ lá tọ́mtọ́m lásán ni máa lò ẹ́. Mo fẹ́ lá tọ́mtọ́m lásán ni mo máa lò ẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí marry, àbẹ́yìn tẹ́ ẹ̀ tí marry, ẹ̀yin ìyàwó ológun eléyìí pè fún lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa tọ́jà. Ẹ gé mi bí ẹ lọ sọ, ẹ lọ fi hàn àwọn ìyàwó yín. Ẹni Yorùbá wù ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ìyàwó tó bá dàbà bíbí ní ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa tọ́jà. Make sure pé ẹ fún ẹ wá àwọn ọkọ yín níjà, ẹ tọ́jà, ẹ fọ, ẹ dá wàhálà rẹ̀ sínú ilé. Ẹ make sure pé ẹ dá gòbè kalẹ̀, ẹ kò fa, ẹ kò dá ọkọ yín jókòó, ẹ kò súnmọ́, ẹ kò fọwọ́n gbá lẹ́nu. Ẹ jẹ́ kó wá jà, ẹ sọ fún pé má bọ̀, má bọ̀, tó fẹ́ jà, má bọ̀. Ẹ bọ́ aṣọ sílẹ̀ báyìí, kẹ́ challenge ọkọ yín. Ẹ bọ́ṣọ sílẹ̀ báyìí, kó jókòó báyìí. Ẹ bóyá ọ̀rọ̀ ọdún lọ́wọ́ ni, ẹ kàn súnmọ́, ẹ kàn fọyọ̀ gbá lẹ́nu ni. Ẹ ṣe bẹ́ẹ̀, ọkọ yín wà ń palọ̀, ẹ fọwọ́ síbi ṣòkòtò ẹ lẹ́ẹ̀kú lójijì. Àní ẹ tọ́jà, ẹ tọ́ ìjà, ẹ yé ṣe bí innocent, ẹ yé ṣe bí holy holy. Ẹ máa tọ́jà, ẹ tọ́jà, ẹ tọ́jà. Ọkọ ẹ jí làárọ̀ báyìí, ọmọ pé ọkùnrin bá kọkùnrin tó jí làárọ̀ ní ìdájí, àṣẹ Ọlọ́run ní kí ni ẹ máa gbé Allahu Akbar bẹ̀rẹ̀ pé ah yé kí lè lẹ́yìn. Àwọn wèrè kan wà tí ẹ máa ń fi sínú marriage èèyàn o. Attach some wèrè to your marriage. Ẹ ti ń bínú, ó yẹ má bínú, yẹ pẹ̀lẹ́, ẹ má bínú, ẹ má bínú. Àwọn wèrè kan wà tí ẹ máa attach mọ́ marriage èèyàn. Ẹ ń bínú, ẹ má bínú. Tí ọkọ yín bá jí kó tó jí, tẹ́ bá ti pé kíní ẹ ṣe àlá, ó yá, kí Ọlọ́run fẹ́ kí ìwọ náà rí ni. Kí tọ́lọ́run fi ṣe kíní ẹ tó bá jí làárọ̀, àkọ́kọ́ dìde dúró. Wáì tó dìde, wáì tó dìde, ẹni tó ti sùn, wáì tí ilẹ̀ mọ́tò wọn gbórí sókè. Jẹ́ kókó wá kàn gbọ́wọ́ rẹ lójijì ló bá ayé ẹ máa pé wèrè lélẹ́yìí, kódà bẹ́ẹ̀ jà sùn. Mo kú òye, kí lè dé yìí? Bóyá bá ṣe nìyẹn, ọkọ ẹ ò ní ṣe nǹkan kan, á padà gbá ẹ pẹ̀lú wèrè yẹn ni.
Ìgbà míì tọkọ ẹ bá ń drive lọ, ẹ pé wà lọ́fíìsì, ńgbà míì ọkùnrin mi á máa kọṣẹ́ lọ báyìí, á kò fọ́ sẹ́rìn. Tó bá bí Mr. Tani bá fẹ́ lu bẹ́ẹ̀, "Mr. Kọ́láwọlé, you okay? Are you okay?" "I'm fine, I'm fine." A máa ṣiṣẹ́ lọ ni. Kí ló pa Mr. Kọ́láwọlé lẹ́rìn? When you ask him 50 times pé, "Mr. Kọ́láwọlé, you okay?" Ìwọ nínú ẹ̀ ń bàjẹ́ tó rí ti ẹ̀rọ, òun ò rí ti ẹ̀rọ. Bóyá ń kọ iṣẹ́ yẹn, n tó ń rí nínú pépà yẹn, ìyàwó ẹ̀ ló rí. Yes, ìyàwó ẹ̀ ló ń rí. Ẹ máa tọ́jà, ẹ yẹyẹ kí lè dọ́ọ̀lù, ẹ máa tọ́ ìjà. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ máa tọ́jà, ẹ̀yin ọkùnrin náà, ẹ tọ́jà. Tíyàwó yín bá dáná ní kíchìn, ẹ̀ kàn fọwọ́ gbà. Ah, yéé, sábẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Wàhálà ló kó rẹ sí mi. Mo rí àwọn comment yìí. Ẹ̀yin, you say, "Madam, you are, ẹ ti jìnnà lẹ́nu iṣẹ́ yìí." Mo rí comment yẹn. See, it's not about how far but how well. Dóò kò sí ọkùnrin míì, kò sí bẹ́ẹ̀ ṣe lè forí ṣe fọrùn ṣe, ó lè má tẹ́ lọ́rùn o. But irú ọkùnrin bẹ́ẹ̀, tẹ́ bá pé ó padà ṣorí burúkú, ẹ padà kọra yín, mo fọlọ́run bá búra, kó fẹ́ ìyàwó mẹ́fà, ọkùnrin ò ní kú lára yín. Àṣírí ni mo sọ fún yín yẹn o. Some women don't even know pé bóyá màá ṣí page tó máa fi treat nǹkan báyìí. Obìnrin mi ò mọ̀ wípé, I don't know, mi mọ̀ bí fẹ́ sọ, mi fẹ́ sọ ọ̀rọ̀ because Facebook àwọn èèyàn lè máa, mi fẹ́ sọ ní gbayawu. Ọkọ mi ti bá mi wí. To me, mo fẹ́ kí n máa sọ̀rọ̀ gbayawu. Èmi like ẹ̀. I don't, mi ò kà sí anything, but ọkọ mi ti wọ́n mi pé if you dey laugh, you dey laugh. Obìnrin mọ̀ wípé nǹkan ọkùnrin òun, nǹkan ọkọ òun, ó yẹ kóun mú, because kò fẹ́ kí ọkọ òun rí òun nírè aṣẹ́wó. Kò mọ̀ pé nǹkan ọkọ òun, mic ọkọ òun, ó yẹ kóun fi kọrin. Ìwọ obìnrin tó bá mọ̀, try it today. Kò sí agbára tí ọkọ ẹ lè ní, kò sí agbára tí ọkọ ẹ tó lè ní. Ìwọ ní kó nà fẹ́lẹ́fẹ́lẹ́, ní kò kàn ná ọkọ ẹ lẹ̀. Ẹ̀yẹ má ah bá sílífà, ẹ má worry. Ẹ tó ń bú mi, mo fẹ́ wá àwọn tó ń bú mi, mo fẹ́ mú orúkọ ẹnìkan lára àwọn tó ń bú mi. Go and follow me on YouTube o, Yorùbáwùyí lórúkọ mi on YouTube. Mr. Adéjùmọ̀, mi ní bú ẹ̀yìn. Mo ń wá àwọn tó ń bú mi yẹn, mo wá comment ẹnìkan nínú wọn ní o. Mo fẹ́ mú orúkọ ẹnìkan nínú wọn, máa wo ẹ̀yin máa fi ṣe sample. Sọ fún ọkọ ẹ pé bàbá Basilifa, ó yẹ ẹ̀nà fẹ́lẹ́fẹ́lẹ́. Ẹ ó rẹ mi, ẹ̀yẹ ṣáà sùn, ẹ dùbúlẹ̀, ẹ̀nà fẹ́lẹ́fẹ́, jẹ́ kàn ná ọkọ ẹ, kàn tẹ́ báyìí, tẹ́ ní tẹ́ ọkọ ẹ kàn tẹ́lẹ̀ pé ẹ má sórí ẹ̀yìn, ẹ̀yẹ ṣáà sùn. Dára sọ massage tó lè fún ọkọ ẹ. Ọkọ ẹ ti fi iṣẹ́ dé, ó lóore ẹ̀hún omi, jẹ́ kó lọ ṣọ́ra. Tó bá ṣọ́ra tán, kó bọ́ sórí bed. Òun ò ní láti ṣe anything, kó ṣáà dùbúlẹ̀ ni. Bá mú ọwọ́ ẹ̀, bá stretch ọwọ́ ẹ̀ sórí ibi orí ẹ̀ báyìí, na ẹsẹ̀ kó straight. Mic yẹn kàn mú, máa fi kọrin, gbé sí ẹnu ẹ, fi kọ orin as long as you can. Wá pé ọkọ ẹ máa dún àwọn dúdú kan tó yẹ pé tí ò bá sílé, tó bá jókòó báyìí, wàhálà, wàá máa rẹ́rìn-ín, wàá wo rẹ báyìí, wàá ní, "Ah, mo kú iṣẹ́." Gbogbo pé ọkọ wa lọ síbi iṣẹ́, wọn dé, ó rẹ̀ wọ́n, gbogbo ẹ̀kọ́ ni Panadol lè ṣe. They don't need paracetamol every time. They don't need oògùn. Ó rẹ̀ bá sílífà, wọ́n ẹ̀jẹ̀ tí ibi iṣẹ́ dé, ó wá rẹ̀ wọ́n. Bá sílífà don't need oògùn every time. Gbogbo orí tó ń fọyàn kọ́ nìyẹn máa ń lo oògùn sí. Orí mi kan fọwọ́ tẹ̀ ló gbà, orí mi kan kò bomi tútù sí ni, orí mi kan kò massage ẹ̀, orí mi kan kò quiet ló nídìí. Basilifa, first medicine tó máa fún ọkọ ẹ pé ó ti ibi iṣẹ́ dé o, ó wá sọ pé ó rẹ̀ ń o, tó bá ti complain pé ó rẹ̀ ń báyìí, ìwọ ní kó tà lọ jẹun. Ó ti jẹun tán, ó ti ṣanra tán, ní kó sùn, ní kó dùbúlẹ̀. Wá mú mic ẹ̀, o ò lè fi kọrin láàrin 5 minutes kó tó gbin. Tó bá ti gbin yẹn, gbogbo stress yẹn ti jáde nìyẹn.
Tó bá ti fi lè gbin àkọ́kọ́ nínú tó máa dún yẹn, á wá bí pé iná gbé ni, àkọ́kọ́ bí iná shock ẹ̀ ni. Ìwọ má filẹ̀, má ṣe rhythm ẹ lọ. Wọ́n pé bass tó fẹ́ gbé sí, tó bá yẹ pé treble ni, tó bá yẹ pé fẹ́ ṣe lónìí, máa ṣe nìṣó fún bá sí ifá. Wàá rí pé gbogbo stress ara wọn yẹn tó máa fi jí láàárọ̀ yídà, wọ́n padà ṣiṣẹ́ míì, torí stress tó ń gbé wálé láti tàyẹ̀ ó ti kú òun bẹ́ẹ̀. Ó lè mú kọ́ tún ṣiṣẹ́ míì mọ́jú tó yẹ pé wọ́n ṣiṣẹ́ míì. Wàá pé tó máa jí láàárọ̀ lábàáyé, egungun bá sífà máa nà ni. And most yín, oh, ẹ jẹ́ àpalẹ̀mọ́ ṣó. Ẹgbẹ́nu yín sọ̀rùn. Any woman that give his husband good style, his husband will give you whatever he asks for. Ẹ̀yin mi ló pé láwọn nínú yín, àwọn ló pọ̀ jù ní ẹ̀yin ọkùnrin tẹ́ pé ẹ̀ ní fowó ọ̀tẹ̀ sílẹ̀. Ààrẹ náà la sọ níbi tá a dé yìí, give you kíní kan. Ẹ má jẹ́ kéèyàn kankan kó yín ní gúrúmù. Ẹ ṣeré fọ, ẹ má yẹ. Ẹ má yẹ kéèyàn kan kó yín ní gúrúmù o. Ògún gbọ́. Ẹ bá ọkọ yín ṣeré, ẹ tẹ ọkọ yín, ẹ rún ọkọ yín. Ẹ most marriage tó ń bàjẹ́ ni pé àwọn èèyàn wọ́n ń fẹ́ ara wọn torí kinní kan, torí kinní kan ni wọ́n ṣe ń fẹ́ ara wọn. Obìnrin míì sìn, tọkọ ẹ̀ bá ti súnmọ́, kò lè. You don't expect your husband to tell you, "Mo fẹ́ súnmọ́ ẹ," every day. You don't expect ẹ wá, "Mo fẹ́ súnmọ́ ẹ." Why tọkọ ẹ máa sọ pé òun fẹ́ súnmọ́ ẹ? Why tí wo lè súnmọ́ ọkọ ẹ? Tọkọ ẹ bá fẹ́ gbà, kí náà máa ń pe kéèyàn fi tipátipá báyọ̀ sùn, fi tipátipá ń ọkọ ẹ. Ẹ mọ̀ máa, I don't know. Maybe that is why, maybe this is why. Ẹ̀hún kí lórúkọ ẹ̀, MC Olúọmọ, I don't know bóyá owó ni o, bóyá ó ní nǹkan míì nú o, but I am thinking maybe this is why ẹ̀ǹpẹ́ MC ó like ẹ̀rín ni, ẹ̀rín ẹ̀rín wọ́n fi rún ìyàwó ẹ̀ mọ́ ẹ lára, a máa rẹ́rìn ni. Maybe this is why MC tó fi ń rún àwọn èèyàn, tó fi ń rún àìmọye obìnrin, because eléyìí ti fẹ́ kó ẹ̀rọ MC ti gba ìfúnra sí. Ọ̀rọ̀ MC ti fẹ́ kó ní pé ọ̀rọ̀ owó, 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 owó dé. Some men don't even know how to play with their wife nínú ilé. Ọkùnrin, ẹ mọ̀ pọ́kùnrin mi ò kí ń rẹ́rìn nínú ilé. Ẹ mọ̀, ọkùnrin mi ò kí máa ń báyàwó ẹ̀ rẹ́rìn. Kò sí tó lè ṣẹlẹ̀, ọkùnrin mi ò ní rẹ́rìn nínú ilé, kò ní rẹ́rìn. Á lè kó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  bí ojú adó ni má yọ kó ni. Àwọn ojú kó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  bí ojú adó fùrọ̀ ni. Ọkùnrin mi ò kí ń báyàwó ẹ̀ rẹ́rìn nínú ilé. Kí ló mú ẹ tó lè báyàwó ẹ̀ rẹ́rìn nínú ilé? Bóyá ẹ̀rín ni MC ló fi ń fẹ́ àwọn obìnrin yẹn, bóyá ẹ mọ̀, bóyá ẹ mọ̀. Most women, ẹ mọ̀ pé obìnrin mi fẹ́ràn pé kọ́kọ́ ẹ máa bọ̀ láti ibi iṣẹ́. Study your hobby, your partner. Kí ló fẹ́? Kí ló like? Ọkùnrin bọ̀ láti ibi iṣẹ́ ń sìn, ó lè gba ọsàn ₦5 wọlé and the wife will appreciate it, because obìnrin mi appreciate irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Obìnrin mi ò kí ẹ̀, but make sure pé o ò jẹ́ kí ọ̀rẹ́ ẹ̀ bá ẹ pa ìyàwó ẹ lẹ́rìn. Most of you tẹ́ ń wò mí, ọ̀rẹ́ yín ló máa ń sọ̀rọ̀ tíyàwó yín máa fi ń rẹ́rìn. Most of you, ìyàwó máa bí yín pé, ẹ bá sílífà, ìjà wo ni bọ̀dà Kàbírù tún máa wá sọ́dọ̀ wa? Because bọ̀dà Kàbírù make your wife happy. Yes, your wife will always happy whenever she sees bọ̀dà Kàbírù. Ẹ mọ̀, mo sì yín ọmọ o, mo sì yín ọmọ pé bọ̀dà Kàbírù, even ẹlòmíì, àbúrò ọkọ ẹ̀ ló máa ń pa lẹ́rìn. How dare you allow your àbúrò or your kíní láti jẹ́ kínú ìyàwó tiẹ̀ dùn? Tó bá wà ní pẹ̀lú tiẹ̀ báyìí, àtẹ̀sọ́ọ̀nù ni, everybody máa lọ bí olúndùn ni. Everything serious, serious, serious. Ẹ máa serious ní kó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 . Why are you serious when you are inside the room with your partner? Why tó fi serious? Ó wá yàrá pẹ̀lú ọkọ ẹ, pẹ̀lú àbí ìyàwó ẹ, ó wá serious. Kí ló mú ẹ serious? Ṣára Yaba Left ní ẹni? Ṣé Yaba pọ́ọ̀sì nílé ẹni? Kí ló mú ẹ serious láti wà nílé pẹ̀lú ọkọ ẹ, pẹ̀lú ìyàwó ẹ, ó wá serious? Why are you serious?
Kí ló fa seriousness? Kí ló mú seriousness yẹn jáde lára ẹ? Àbúrò pé àbúrò ẹ̀ wá dé, àwọn ayẹyẹ kíní kan, àwọn wá rẹ́rìn-ín. Tí ìyàwó ẹ̀ tí ò bá lè jẹ iṣẹ́ àbúrò ẹ̀ tó yẹ kó jẹ́ àbúrò ọkọ ẹ̀, á jẹ́ iṣẹ́ ẹlòmíì níta o. Ògùn gbọ́, obìnrin míì á ṣe sí ọkùnrin míì níta, kò kí n ṣe pé torí anything, torí pé ó make her happy. Ó lè jẹ́ pé, oh, she just find good time with that person. Anytime I'm with this man, I am happy. Obìnrin ló gọ̀ jù o. Obìnrin tí kíní máa fi wọ abẹ́ àwọn arẹ́rìn ni. Tó máa wá ṣe tó, ah, àwọn síbi ilẹ̀ Jesus Christ, ah, ah, ọ̀nà kan ní àti ẹ̀ṣẹ̀ nìyá, ah, ah, lẹ́yìn ìjọ yẹn wọ́n tún ṣe mí, because ìjọ yẹn tó sunkún kò fẹ́ ṣe bẹ́ẹ̀, tó tún bọ̀ á lé, tó tún bọ̀ àbá Fádèyí olóró lé, wàá tún máa ranjú kókókókókó ní ìjọ sínú ẹ̀ bá tún bàjẹ́, bọ̀dà Kàbírù àtún pa lẹ́rìn, wọ́n yà di customer dáadáa ni. I am not saying ìyàwó ilé should go and do àlè for outside o, but make sure pé ṣó ń dùn ìyàwó ẹ̀ nínú, ṣó ń dùn ọkọ ẹ̀ nínú. Obìnrin míì, aṣọ ló máa ró máyà. Ọkọ ẹ̀ wà nílé, owó aṣọ máyà. Ò ní wẹ̀, ò ní ṣerun ẹ̀. Ta ló ń wò mí? Ọkọ mi lọ́mọ mi, ta ló ń wò mí? Orí ẹ̀ tó tẹ̀ yẹn, orí ẹ̀ tó ti sún sínú, tí wọ́n ti kọ́, wọ́n ti gbé kúlíkúlí kọ kaná lórí ẹ̀ yẹn. Jọ tí ọkọ ẹ̀ tó bá rí single mother tó ní àwọn tó ń wá àwọn, bóyá kàn ó kàn, bóyá ó lọ bá ọkọ ẹ̀ lọ báyọ̀ kan ṣiṣẹ́ ńlé, tó pé single mother ni, tí yẹn wọ àwọn sọkúlẹ̀, àwọn àgbákò béèrè sí àkànwà tó yẹ pé tó bá wọ̀ báyìí, kò sí bóyá fẹ́ ṣe, kò ní dúró lódidi, á máa mì ní. Àwọn ló máa ń pè ní succulent obìnrin. Go and buy this kind of bra, succulent bra náà máa ń pè. Obìnrin fẹ́lẹ́, ó máa fẹ́lẹ́ ni. Tó bá jẹ́ bá ọkọ ẹ̀ fa wàhálà wà, Àdìsá, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Wọ́n pè wọ́n wá wàhálà o. A máa pè wèrè lélẹ̀, kí ló mì í sìn? Kí ni nǹkan tó mì? Àwọn kò ní gbé dandan kọ́ ni kò kó débi bíi àwọn bra kan tó pé ó máa, tó bá fẹ́ kó le, á le. O fẹ́ bọ́ gbọ́dọ̀ ṣe sport nísìn, wàá wá àwọn bra tó pé á kó tó pé ó máa dúró lódìdí báyìí ni, ó máa hard kó tó mì. Sports bra náà máa ń pè yẹn. Bẹ́ẹ̀ tó bá wà nílé pẹ̀lú ọkọ ẹ̀, má wọ sports bra, má ṣe bí olùṣì. Wọ tó bá wà sọkúlẹ̀, tó bá fẹ́lẹ́, ó máa dàbí nylon. Oríṣiríṣi ló wà. Ẹbí máa dàbí lace, lace yẹn máa fẹ́lẹ́, kò ń pẹ́, o lè lójú 2, 3, 4 months lọ, ó máa pẹ́, ó máa dẹnu lẹ̀, wá tún rà mí. Wọ àwọn yẹn nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀, mi nǹkan sí ọkọ ẹ̀ lọ́rùn, fi nǹkan gbá ọkọ ẹ̀ lẹ́nu. Tó bá sùn, tó bá lanú lẹ̀, tí nǹkan bọ́ lẹ́nu. Mi ní o ti pákó bọ́ lẹ́nu o. Àwọn ẹrù tó wà láyè tí kàn tí bọ́ pé ẹ hàn jù, ẹgbẹ́ ẹ dákẹ́jà rẹ ti hàn jù, kàn fi nǹkan gbá lẹ́nu àbí kò tí nǹkan bọ́ lẹ́nu. Wà kàn wà wá rúṣọ mọ́yà, wà á ṣe jálajàla nínú ilé. Ìjọ tí ọkọ ẹ bá lọ bá single mother tún fíríjì ṣe, ìjọ tó máa sọ fún ọkọ ẹ pé ẹ jọ̀ọ́ o, iná yìí ń ṣẹ́jú, bàbá kínní, ẹ bá mi test ẹ, tó dẹ̀ wọ yàrá single mother, torí bóyá ṣe tó tò, torí bẹ́ẹ̀dì ẹ̀ tó ra tẹ fẹ́lẹ́fẹ́lẹ́, tó nà fẹ́lẹ́fẹ́lẹ́. Èmi ò sọ tó máa ṣẹlẹ̀ o, torí mi mọ̀ tó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n nǹkan lè ṣẹlẹ̀ láti ibẹ̀. Nǹkan ó lè ṣẹlẹ̀ tí bẹ́ẹ̀dì ẹ bá tẹ́, tó tẹ́ bí stadium, tó kọ ẹ bá wọlé, ó lè attract ọkùnrin báyọ̀ sùn. Kò kí ń ṣe pé abẹ́ ló ti wá, inú ọpọlọ ló ti wá. Tó kàn wọlé, bẹ́ẹ̀dì yẹn tẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí, ó lè attract ọpọlọ ọkọ ẹ̀. Fọmọ ọpọlọ yẹn ló máa ṣiṣẹ́ lọ sí ògóró ẹ̀yìn ẹ̀. Ògóró ẹ̀yìn ló máa wá síbi bàrá díẹ̀ kó tó wá kọ Mr Johnson nísàlẹ̀. Àṣírí ni mo ń sọ fún yín o. Ẹ máa rẹ́rìn-ín. Ṣe bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí máa sọ, ẹ máa fi rẹ́rìn ni, ẹ máa rẹ́rìn. Ló máa wá kọ Mr Johnson nísàlẹ̀, tó náà máa káwọ́ sókè pé hallelujah, hallelujah, tíṣẹ́ máa fi bẹ̀rẹ̀. Ẹ yé wọ kóṣté alákòódọ́rùn.
Ayé ò lo kòsté onígi, ayé ò lò mọ́. Wá bra tó máa mú ọrùn ẹ ṣe dáadáa. Tó bá wà nílé tó fẹ́ wọ pátáyé, wọ gádù, ó lọ jagun Biafra. Owó tí Nàìjíríà dẹ, tí Tinubu àbí tí Nàìjíríà jẹ IMF, wọ́n kó ló fẹ́ san. Ó wà nílé, òun wọ gádù pint. Ṣé owó tí Nàìjíríà jẹ IMF, wọ́n ló fẹ́ san ni? Ó wà nílé, òun wọ kòsté onírin, òun kó gbogbo ọyàn pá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 . Ogun Biafra, ṣé wọ́n ló fẹ́ lọ jà ni? Ah, obìnrin mi burú o. Wàá wà nílé, wàá wọ jeans, wàá tún lo belt sí. Kí ló dé? Ó wà nílùú òyìnbó tí gbogbo aṣọ ẹ jeans trouser ni, pé Nàìjíríà ní kò bẹ́ẹ̀ fi ìró àti bùbá ránṣẹ́. Àwọn ìró àti bùbá kan tó yẹ pé kò kí ṣe pé àǹkárá ńlá, àǹkárá kéékèèké ni wàá kàn wọ̀. Ifo tí wọ́n tó lọkọ nílò tó wà nílùú òyìnbó, ẹ máa wọ̀ ìró àti bùbá nílùú òyìnbó náà. Ó máa attract àwọn ọkùnrin wa, ó máa attract African men. Boyfriend tó wá kí ẹ, you don't every day tó yẹ níbi iṣẹ́, jeans trouser ló wọ̀, ṣòkòtò ní. Ó tún wá bẹ́ẹ̀ nílẹ̀ ní weekend tó wà ní off day, ó tún wọ ṣòkòtò. Ra àwọn ìró àti bùbá kan onídàá ti wọ ilé. Àwọn ilé máa hard láti bọ́. Ra àwọn ìró àti bùbá kan tó yẹ pé o lè wọ̀ pẹ̀lú boyfriend ẹni, bóyá ọkọ ẹ nínú ilé ni, tó yẹ pé o lè wọ̀ tí nǹkan lè ṣẹlẹ̀, tó lè tọ́jà, tíjà yẹn lè gbà pé kán gba ìró nídìí ẹ. Kò ní pẹ́ ṣe wọ́n tún wọ́n ṣe ń tú belt. Kí eléyìí sọ? My lips, eléyìí ò máa gbádùn. Ẹ wo, ẹ má yẹ ká dára wa láàmú, please. Ẹ má yẹ ká bú Wùnmí. Wùnmí lè, ó lè má rí tó fẹ́ lára Ṣẹ́gun mọ́. Yes, ó lè think pé òun lè repair Ṣẹ́gun, Ṣẹ́gun Ògúngbè, kó má rí repair mọ́. Ṣẹ́gun lè má rí tó fẹ́ lára Wùnmí mọ́. Ohun tí Ṣẹ́gun ṣe fún ìyálé, ó lè believe pé Wùnmí máa gbàrú ẹ̀, kí Wùnmí má lè gbà á mọ́. Tọkọ àti ìyàwó bá ti kọra wọn lẹ̀, jẹ́ kán fira wọn lẹ̀ in peace and they can move on. Wùnmí lè ṣe ẹni tó bá wùn. Wùnmí even try coming out to deny MC Olúọmọ. Ó try. Wálé mi ń fẹ́ nìkan, ṣebí èmi mo nípa ńlá mi tí mo lọ fi kan yàn lọ́dọ̀ tiẹ̀. That's your problem, kò kí n ṣe problem tèmi. Panla tèmi tí mo lọ fi kan yàn yẹn, that is my own problem. You never can tell. Nǹkan tí wọ́n rí tí wọ́n fi fẹ́ra wọn, ó lè má work mọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun pé kò na Wùnmí pa. Please, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun Ògúngbè. Ẹ wò mí látàrọ báyìí, ẹ lè tẹ love and like button, ẹ lè tẹ thumb up, ẹ lè share, ẹ máa dá jẹ, ẹ máa dá Yorùbá Wuyì nìkan gbádùn. Ṣẹ́gun Ògúngbè, nítorí lára Wùnmí, ó lè má sí bẹ́ẹ̀ mọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ṣẹ́gun Ògúngbè. Ẹ jẹ́ ká dúpẹ́, dúpẹ́, dúpẹ́ gidi lọ́wọ́ Ṣẹ́gun Ògúngbè wípé kò na Wùnmí pa. A máa sọ pé justice for Wùnmí. Ẹ jẹ́ a dúpẹ́ pé Ṣẹ́gun Ògúngbè kò na Wùnmí pa tán fi kọra wọn. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Wùnmí náà pé kò fọ́ igi mọ́ Ṣẹ́gun lórí. Kọ́má ní justice for Ṣẹ́gun tí wọ́n fi kọra wọn. Ẹ jẹ́ ká wá dúpẹ́ lọ́wọ́ ìjálé náà pé ó fọwọ́ lẹ́rán, ó wo ibi tán máa bá dé, débi tán bá dé yìí. Thank God pé a sọ pé justice for anybody. Àwọn méjèèjì ni wọ́n mọ ohun tí wọ́n rí tí wọ́n fi kọra wọn. Some marriage, ẹ pàṣẹ ẹ manage ẹ, pàṣẹ ẹ má kọkọ mi lẹ̀, kí má dá àwọn ọmọ mi lẹ̀, lobìnrin mi fi lọ sẹ́wọ̀n. So obìnrin mi bìí pé kó má kọkọ òun, tí má kọkọ mi lẹ̀ ń sìn, wọ́n á máa bú mi, wọ́n á láṣẹ́wó ni mí, wọ́n á ní mo ti kọkọ mi sílẹ̀ ló wọ́n láṣẹ títí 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 tí tí ó máa fi fọ́ ọkọ ẹ̀ nígi lórí níjọ́ kan, tọkọ máa fi bọ́ sálì kìámọ̀, tá máa ní justice for ọkọ. Ọkùnrin mi, mi fẹ́ kọ́ ìyàwó mi lẹ̀, mi fẹ́ kán bú mi, ló máa ṣe títí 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 tó máa fi na ìyàwó ẹ̀ pa, tó máa wá ní justice for ìyàwó. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì o, wípé a pariwo justice for anybody, any one of them. Please, tẹ́ bá wà nínú ìgbéyàwó tí wọ́n ti bá ń kó yín ní igi lórí, run o. Ògùn gbọ́, ògùn gbọ́. Nǹkan ẹyọ kan tí mo fi lè sọ fún ẹ pé kò kọ ọkọ ẹ lẹ́nìyẹn o. Mo fọwọ́ sọ àyà mi báyìí. Tó bá wà nílé ọkùnrin tó bá ti nà ẹ́ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, run.
Run. Kò sí bó ṣe lè endure tó, wàá padà lọ, inú kó padà lù ẹ́ pa àbí kó padà lọ. So why not go? Why not run as early as possible? Tó bá lọ́kọ ẹ̀ fún ẹ lówó ọbẹ̀, mi ò lè advice ẹ kó kọ́ lẹ̀ o. Tó bá ti fún ẹ ní peace of mind, kò fún ẹ láṣọ, kò fún ẹ ní kinní kan, kò ṣe, mi ní advice ẹ kò kọ́ lẹ̀. Tó bá ti fún ẹ ní peace of mind. Ṣùgbọ́n tí ọkọ ẹ bá fi ìyà pọ́nrán jẹ ẹ́, tó dẹ̀ mọ̀ pé ara ẹ ò lè gbé, ọ̀gbẹ́ni, run o. Ẹ bínú, ẹ má bínú. Tí ọkọ ẹ bá ti fi ìyà pọ́nrán dùn ẹ́, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ pọ́nrán, ẹ mọ̀ pọ́nrán. Tọkọ ẹ bá ti jẹ́ kí o kó gbàwẹ̀ pọ́nrán, tó fi ìyà pọ́nrán jẹ, tó yẹ kó máa gbàwẹ̀, ó ń gbàwẹ̀ pọ́n, ó rí pọ́nrán gbà, ó wá ń gbàwẹ̀ pọ́nrán, ọ̀gbẹ́ni, run o. Má dúró rárá, kó ẹrù ẹ kó sá. Tó bá ta ló sọ fún ẹ bẹ́ẹ̀ sọ pé Yorùbá wuyì ló sọ fún ẹ. Kò ní jẹ̀díjẹ̀dí, nǹkan kan ò ṣe, ó wá ń fi pọ́nrán jẹ níyà, ọ̀gbẹ́ni, kọ́lẹ̀ kọ́. Tó bá ń ta ló ní kò kọ́, sọ pé Yorùbá wuyì sọ pé kò kọ́. Ọkùnrin tó bá ń fi ìyà pọ́nrán jẹ, kọ̀ kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọkùnrin tó bá ń nà ẹ́, kọ̀ kalẹ̀. What about if husband travel? Mm-mm. Don't get me wrong. If your husband traveled, ọ̀tọ̀ nìyẹn o. Ọkọ tó travel kò fi ya pọ́nrán jẹ, kò sí lára ǹdí ni. Why do you want to get me wrong? Somebody, ṣe rí ọkùnrin sọ pé ṣé pọ́nrán wá jẹ́ oúnjẹ ni? Mr. Tunde, show this video to your wife. You are asking me bóyá pọ́nrán jẹ́ oúnjẹ ni. Ní ọ̀dọ̀ tèmi, pọ́nrán is oúnjẹ. Èmi ló máa rí pọ́nrán má jẹun. Me, I prefer pọ́nrán than àmàlà. And I know there are many women outside there that prefer pọ́nrán than oúnjẹ. Why are you asking me ṣé pọ́nrán jẹ́ oúnjẹ ni? Oúnjẹ ni. Correct, confirm oúnjẹ tó fún yàn ní energy, ó ní protein, ó ní potassium, ó ní carbohydrates. You are asking me bóyá pọ́nrán jẹ́ oúnjẹ. Pọ́nrán, there's no oúnjẹ that is better and sweeter than pọ́nrán. Telling me ṣé pọ́nrán jẹ́ oúnjẹ ni? Tó bá fẹ́ mi, tó bá fi pọ́nrán dùn mí, máa kọ̀ ẹ́ sílẹ̀. And I will not be ashamed to say it anywhere. I will even táwọn ìyẹ́ ẹ̀ àti bàbá ẹ̀ bá jókòó báyìí. Mr. Tunde, I'm not referring to you as ìyẹ́ àti bàbá ẹ̀ o. If I fẹ́ ọkọ kan and ó wá fìyà pọ́nrán jẹ mí, máa kọ̀ kalẹ̀. And if anybody asks me, máa sọ fún ìyá ọkọ yẹn àti bàbá pé ọmọ yín fìyà pọ́nrán jẹ mí, mo ṣe kọ̀ kalẹ̀. Why are you telling me this? Why are you asking me bóyá pọ́nrán jẹ oúnjẹ? Pọ́nrán is oúnjẹ to me and my stuff. Àwọn tó bá jẹ́ èèyàn bíi tó bá jẹ́ stuff tèmi báyìí, pọ́nrán is oúnjẹ to us. I don't care if you don't give me owó oúnjẹ. Mi never found ìyàwó yín lówó oúnjẹ o. I am talking about myself. But I care if you don't give me pọ́nrán, I'm gonna leave you. If you don't give me correct pọ́nrán, sọ pé ó ti lọ. Because mi ò ready àti yàn àlè. Mi fẹ́ kí ẹ̀kan wá lé mi ní mágùn. I don't want you to lé mi ní mágùn. I don't want to lay any, I don't want to dáràn. So I will prefer to leave you. Yeah. So there are some marriage pé ó dàrú, wọ́n máa rojọ́ kan fún ẹjọ́ tí ò lọ. God bless you. If you can't give power to your wife, don't marry. Somebody said, in what age? It depends how strong you are. And it depends how strong your partner is. To me, see me, at 100, a ṣì máa bomi wọn. If that is what you want to hear. Torí mo ti parí show, so mo kàn ka comment nsìn. You say at what age? Ọdún tó yẹn ni, ọdún jù yẹn lọ náà. What is the meaning of pọ́nrán, Mr. Francis Oluwaseyi? You are new on this page, so you will not know the meaning. Ẹ bá mi sọ meaning of pọ́nrán. Pọ́nrán, the pọ́nrán that you will give your wife. Tó máa dánmọ́, àbí tó. See, that is why I prefer someone that want to marry. You marry quick. We are 20 something. We are 20, 20, ó pẹ́, we are 25. Obìnrin, you want to marry, ó pẹ́ jù. Ọlọ́run aṣọkọ tó dáa fún yín, 25 ó ti marry. Àwọn ọmọ ẹ bí wọn bí ọmọ ọdún.
Márùn ló fẹ́ bí, mẹ́fà ló fẹ́ bí, mẹ́jọ ló fẹ́ bí, bá fẹ́ bí 29, bá fẹ́ bí mẹ́ta, bí wọ́n bí ọmọ ọdún, bí wọ́n léra wọn pépépépépépé. Tọ́lọ̀ bá ti fún ẹ òkò sàwọn kan alábìísìnmi ni wọ́n, bí wọ́n léra wọn pépépé. Then after yẹn, close shop, close shop. Ìwọ àti bàbá kẹwàá bẹ̀rẹ̀ ọlọ́mọge, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Stop say mo bímọ kan lẹ́nìí, ó dá after kẹ́ nìkan yẹn bí tó máa bímọ ra wọn báyìí kò tọ́ wọn pọ̀. Jẹ ìyá yẹn kó mú mi sí kó fi tọ́ wọn. Mẹ́ta ló fẹ́ bí mẹ́, jẹ ìyá yẹn kó mú mi sí kó tọ́ wọn nígbà yẹn, kó wá close shop. Now ìwọ àtọkọ ẹ̀ṣẹ̀ di boyfriend and girlfriend ni, kẹ wá máa gbádùn ara yín ní boyfriend and girlfriend lọ. Ẹ wo, thank you, ẹ ṣé, mo dúpẹ́ o. It's part of our life. It is medicinal. Pọ́nrán is medicinal. Pẹ́rán pọ́nrán is medicinal. Don't let anybody deceive you. Pọ́nrán is medicinal. Don't let anybody tell you pé ẹ sì seven ẹ sì ṣe kinní kan. Mi ní ṣe tó wá jẹ oúnjẹ, oúnjẹ kọ́, oúnjẹ kọ́. Ẹ wo, ẹ tó fi pé ṣé oúnjẹ yẹn ni oúnjẹ kọ́, ò ní imú yín ni. Ẹ tó fi pé ṣé pọ́nrán jẹ oúnjẹ, pọ́nrán kọ́, imú yín, imú yín bí mú mi, imú yín ni, kò ń ṣe oúnjẹ kọ́ńkọ́ bí ti yín. Ẹ kẹta sùkọ́ lórí péjì mi. God bless you, I love you. Pọ́nrán is what daddy eats that he can't give the son. God bless you. Pọ́nrán ni nǹkan tí bàbá máa ń jẹ tí kò kí ń fọmọ jẹ. Á ní wọn ò fẹ́ tí ọ fún ọ. Pọ́nrán is what daddy, no, pọ́nrán, daddy ló ní pọ́nrán o. Daddy ló ní pọ́nrán. Pọ́nrán, daddy ló ní pọ́nrán. Á ní ọmọ mi mọ̀ débẹ̀. Ohun tí bàbá ń jẹ tí ò lè fọmọ jẹ, á ní mọ̀ débẹ̀, káì mọ̀ débẹ̀, wọ́n fẹ́ tí ẹ fún ọ. Ẹ máa ráwọn onísọkúsọ ẹpọn ọdún ẹ wọ́n kọ́ máa kọ́ lórí péjì mi. MC Olúọmọ want to see us together o in Nigeria. MC Olúọmọ want to see us together o in Nigeria. MC Olúọmọ, Ọlọ́run má jẹ́ wàhálà. MC Olúọmọ, MC Olúọmọ, ah, pàdí mi lẹ MC Olúọmọ. So irọ́ àwọn kí náà wá pè ọdẹ òkí ń jókòó sórí àpótí ọdẹ. Ó lọ rẹ MC, èmi àti MC, ọdẹ ò kí ń jókòó sórí àpótí ọdẹ. Ọdẹ ò kí ń gbẹ̀yàwó, kò kí ń gbẹ̀yàwó ọdẹ ẹgbẹ́, èèwọ̀ ni. Pọ́nrán is food that makes you function well. God bless you jàre. MC ò lè, irọ́, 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 MC náà ò ní ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ ka comment. So we are going to Nigeria together. No, Muideen Kazeem, no. Ọdẹ òkí ń dẹ̀gbẹ́ ẹgbẹ́. Muideen Kazeem, ọdẹ òkí ń fẹ́yàwó, kò kí ń fẹ́yàwó ọdẹ ẹgbẹ́. If MC is seeing me like this, and MC will know pé ọdẹ, irọ́, ọdẹ òkí ń jókòó sórí, kò kí ń jókòó sórí àpótí ọdẹ ẹgbẹ́. Ẹ lọ bèrè, ọdẹ òkí máa ń gbẹ̀yàwó ẹgbẹ́, kò kí ń gbẹ̀yàwó ọdẹ ẹgbẹ́. So MC mọ̀ wípé no go area ni, no go area ni. Oríṣi. What of age 87? Age 87, should be you and your partner. If you are a man and you are 87, your wife will be around 80. You can still be doing it. Number one, egungun tí yín gan ò strong mọ́. So ti madam náà ò ní strong. If you are with your partner, kẹ́ pé 100. Kí ni yẹn wà níbi bí yìí náà tí wọ́n ń ṣe 70 and above ní náà, tí wọ́n ń fún àwọn ní ọkọ, fún àwọn ní ìyàwó, 70 and above. If you are 87 years, make sure you eat good food. A man of 87 years, má lọ gbé ọmọ kan tó máa kún ẹ lẹ́yìn ìdànù, má lọ gbé ọmọ kan tó máa ṣe é léṣe. If you are 87 years and you are with your madam, pọ́nrán bàbá gan, òun náà kò ní ṣan mọ́. Àwọn wáyà tó Ọlọ́run fi só yẹn, àwọn wáyà yẹn ti máa slack, àwọn wáyà yẹn, òun náà ti máa ṣe báyìí. Then màmá náà, sábàlábí náà á ti ṣe báyìí, gbogbo ẹnu kíní yẹn á ti sún pọ̀. So bàbá 87 àti ìyá 82, ẹ kàn máa fi ṣẹlẹ̀tẹ̀ tí ẹ máa fi rinra yín, ẹ máa fi ṣẹlẹ̀tẹ̀ tí náà ni, ẹ kàn máa fi pálẹ̀tẹ̀ tí ni. Gbogbo bolt àti nut tó mú ti bàbá náà pọ̀ nígbà tó wà ní 40, 50, 60 yẹn, àwọn bolt yẹn náà ti dẹ̀, wọ́n á ti dẹ̀. Àwọn wáyà tó fi tó máa Ẹ̀bùn tó bá dìde tán, àwọn wáyà kan máa ń dúró báyìí níbẹ̀. Wọ́n dàbí copper wire báyìí tó máa lé níbẹ̀, tó máa dúró. Àwọn wáyà yẹn náà, wọ́n á ti weak. So àwọn wáyà yẹn náà nílé, wọ́n máa dàbí bí kíní tí omi bátìrì dà sí. Wọ́n máa ti di okùn àpò tómi bátìrì dà sí. So náà kàn máa ṣe báyìí ni. You say if you are 87, sir, you can go with mama. Ẹ wọ́n máa fi ṣe létí fún ara yín just to make yourself happy. You cannot enter well. Yes, you can be. Yes, sir. Sir, you cannot. Yes. Ẹni ẹ lè enter well, ẹ lè enter well mọ́. Òun náà ni mo ń sọ fún yín. Copper wire tó máa ń nà níbẹ̀. Don't, ẹ má lọ lo oògùn o, ẹ má lọ ṣe ra yín léṣe o. And ẹ má lọ gbé àwọn ọmọ kéékèèké kan. Àwọn ọmọ yẹn kàn máa pọ́n yín lẹ́yìn ni. Ẹ má kàn rán yín lọ ṣiṣẹ́ tẹ̀ fẹ́ jẹ́ kíákíá. Wá kàn ṣẹ́yìn yín dànù ni. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ fún tó ti yé yín, màmá. Màmá náà, gbogbo ẹnu kíní yẹn á ti sún pọ̀, á ti hun jọba kan bá kan. Òun náà ti ṣe jẹ̀bẹ̀tẹ̀. So jẹ̀bẹ̀tẹ̀ plus jẹ̀bẹ̀tẹ̀ lẹ́jọ́ máa ṣe. Ẹ kò máa fi rinra yín ni. Ẹ máa fi rinra yín, ẹ máa Àṣàbí mi o, Àyìndé mi o. Kò tẹ̀kọ̀ máa ṣe nìyẹn. Àyìndé mi o, Àṣàbí mi o. Ẹ lè enter well mọ́ sà. Ẹ má dára yín láàmú. You cannot enter well. Ẹ lè enter well mọ́. Kò possible. 87 lẹ pera yín náà. You cannot enter well. Just go for mama. Mama ìyàwó yín gangan gangan. Tẹ̀wọ̀n pé àwọn náà ò ní lágbára mọ́. Ẹ kàn mọ́ fi rinra yín létí etí, ẹ mọ̀ sí Àṣàbí mi o. Ìyá pé kíní ìyá náà, gbogbo àwọn, ṣé kíní yìí kò kí ń ṣe pé èèyàn kan. The more táwa age lálá tó lọ sókè tó ti ń wá sílẹ̀, the more táyìn náà age, àwọn copper wire àárín ọ̀dọ̀ yín yẹn náà, òun náà máa slack, á máa dẹ̀. Ẹ má tanra yín o. Ẹ kẹ obìnrin láti dàgbà ń sìn, gbogbo kíní kan ti ṣe kíní kan, máa ráwọn pictures wọn máa ń ṣe pé ẹ máa ṣe obìnrin tó wà lọ́lọ́mọge, wọ́n máa ṣe ìyàtọ̀ mi ẹ̀ ti rí báyìí. The same way happen to men. Èmi ò lọ sí school ni mo bá máa sọ orúkọ ẹ̀ fún yín, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn wáyà tó gùn yẹn, wọ́n á máa ti àwọn copper wire yẹn, copper wire tuntun tó bá tó máa tún fàánù yín, ẹ bá copper wire tó bá wà ló máa tuntun, tó máa strong. Tó bá yá, copper wire yẹn á ti máa dẹ̀, á máa slack, á máa tọ̀dọ̀ yín náà ti slack, tó ẹ̀ lẹ̀ ṣe lè enter mọ́. Wàhálà yín pọ̀. Kò sí wàhálà, kò sí wàhálà sà. Ẹ má dára ẹ, just don't disturb yourself. Don't go for little little girls because wọ́n lè end up láti lọ kán spinal cord yín. Don't go for them, go for mama. Ẹ má ṣojú kòkòrò káàkiri àbí kílẹ̀ tún wá ká olè lẹ́yìn náà sà tẹ́ jẹ títí títí tẹ́ fi wọ 87, ẹ̀bẹ̀ tẹ́ máa manage ẹ̀ bẹ́ẹ̀. Any other question? They can't pankẹ́rẹ́ pankẹ́rẹ́ ìyàn again. Nothing like weak, Francis, and nothing like weak at 87. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. It's just like kóbi sọ pé 87 kò rẹ̀hún, kò rẹ́. Tó bá dàgbà, tó kọ̀, tó lójú ògbó, tó bá pẹ́, ojú àhùnjọ, abẹ́ àhùnjọ. Please tell them so that they will not die in vain. Okay. Obìnrin 80 ńkọ́? Obìnrin 80, tẹ́ bá sì ní ọkọ, ẹ máa ṣe pẹ̀lú ọkọ yín. Ẹ ṣóyún lẹ fẹ́ ní ni? Don't let anybody tell you pé wọ́n ń gbọ́n ìdọ̀tí sí ẹ nínú because o ò ṣe mẹ́. Ẹlòmíì tó bá ti stop nǹkan oṣù báyìí, á lóun ò ní ṣe, òun jẹ́ òun ò ṣe nǹkan oṣù mọ́, kíní ẹ̀jẹ̀ ò ní máa jáde mọ́, so òun ò ní súnmọ́kùnrin mọ́. Òun tán rẹ ni. Tí nǹkan oṣù bá stop ní 45, ṣó ò ní súnmọ́kùnrin mọ́? It's been a while, oh, Yoruba, we hope you are keeping well. I am doing show every day, oh. I am doing show, but most people don't see my show again. No, no report page me. I don't know. It's up to them. Ẹ lè unfollow mi, kẹ́ follow mi padà, kẹ́ wá tẹ notification button. Every day ni mo ń ṣe show. Every day ni mo ń ṣe show. Èní show tí máa drop, show kẹta tí máa drop lẹ́ni lélẹ̀. Wọ́n ní ẹ obìnrin 80 nǹkan. Mami, mami, tí daddy bá ṣì wà, tí daddy bá ṣì wà, ẹ máa ṣe o. Ẹ máa fọwọ́ pa daddy lẹ́yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ máa bá wọn wọ́ ara wọn, ẹ máa bá wọn massage ara wọn. You know, you don't feel when you are 80, you don't look at your age. Age is just a number, ma. Ma, your age is just a number when you are with your husband. It's just a number.
Tẹ́ bá ti wà pẹ̀lú daddy, ẹ máa jẹ́ kí memory yín padà sí ìgbà tẹ́ wà ní ọ̀dọ́. Fíìmù yẹn ni kẹ́ máa yẹ kó máa wà nínú ọpọlọ yín. Ẹ má rí skin daddy pé ó ti ṣe, ẹ máa rí skin yẹn bí skin tó wà nígbà kan. Ẹ máa live in the past. In the past ni kẹ́ máa yẹ kó wà nínú memory yín. So agbára tí daddy ní lẹ́yìn náà ní, ẹ̀yin méjì ti dàgbára kékeré, so kò ní sí wàhálà ń bẹ̀. Do you still remember me, Mister? We are going to Nigeria together. I remember you na, Mr. Muhyiddin. Mami, kò ní bàjẹ́ fún yín o. I dey always gbádùn you, mami. Kò ní bàjẹ́ fún yín náà. Mr. We dey go to Nigeria together. Mr. Kasim, I remember you. I don't remember you before, I don't lie. But now when you remind me, I remember you. So I just love your look. Sure. Keep the good work. Thank you. So make we dey. Yes, go on. Go ahead. Go ahead. Yami Ibodu Atufe. Go ahead. Go ahead. Ẹ máa ṣe. Come on down. Ẹ máa ṣe. Bàbá ò lágbára mọ́. Go ahead. Ẹ máa tẹra yín. Bàbá náà ò lè, wọn ò lè jìyín jìkújì mọ́. Àwọn gan máa ẹ mọ̀ body yẹn ò ní kò ní mẹ́ẹ̀ká máa sọ kú sọmọ́ jàre. Awíkóńkó kọ́, Awíkẹ́, Awíkẹ́, Awíkóńkó. Ẹ fà Awíkóńkó lẹ̀ jàre ayé. Ọ̀rọ̀ Awíkóńkó ẹgbẹ́ kan ló bọ́ sí. Please let us stop this show. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I love you. I love you so much. Ó dàbọ̀. Bye.